Ní mú ti bẹ́yà náà. Àlà wà tí máa gbọ́ kéwàá dámọ̀ ṣàlàkè. Ó gbé wá, ó gbé wá, sọ wá dológo kéwàá dámọ̀ ìlànà. Ó sọ wá dẹ́ni àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kéwàá dámọ̀ ìwé wa. Àwọn táwọn pa ò lè jẹun kan kéwàá dámọ̀ sọ wá lọ́mọ rẹ̀. Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Nìsàúnà ìjàlù àrìjàlù náà jìbálù. Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá dámọ̀ ìgbà yìí. Wà tí máa gbọ́. A ò sábà mọ̀ payàdọ̀ yìí ẹ ti fi mímọ̀ tún wáyé. Ṣéèkù Ádámọ̀. Nínú ayé kò sí bí gbèsè, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀. Wà tí máa gbọ́. Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́lá yapa, iṣẹ́ Ádámọ̀ yìí ga jù. Àlà wà tí máa gbọ́ ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà tí máa gbọ́. Habibullahi Ádámọ̀. Ádámọ̀ babalágége. Káàbọ̀ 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 káàbọ̀. Ọmọ àfikẹ́ ń sọ̀rọ̀. Ọmọ àfikẹ́ ń sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàrámù náà bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ kí ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́. Wọ́n lámà Ádámọ̀ yìí. Àsìmọ́ àkúlà ọlọ́lá ló ṣe Ádámọ̀ líyà lórí iṣẹ́ aláṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn wípé àṣehù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yẹn wá karramna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ bí ẹ̀fọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ bàbá.
Dáúdìnà kùlìmù tìbẹ̀yànà. Àlà wà tí máa gbọ́ kéwàá dámọ̀ ṣàlàkè. Ó gbé wá, ó gbé wá, sọ wá dológo kéwàá dámọ̀ ìlànà. Ó sọ wá dẹ́ni àgbẹ̀sọ̀rọ̀ láwùjọ kéwàá dámọ̀ ìrẹwà.
Ẹgbẹ́ ata kò sóko fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbogbo gbà ni ó ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyé. Àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyé. Al-ilmu khayrun jalilun min mawahibi man hazahu falyulazim shukra rahmana. La tahsud ya akhi man kana dha adabin bihi ra'isu malikin sara shaytana. Ya ala adama dawman shukra ni'matihi kahadi dawudina ulhimu tibyana. Ala wa ti máa gbọ́ kẹwàá dámọ̀ ṣàlàkẹ́. Ó pè wá, ó pè wá, sọ wá lólógo kéwàá dámọ̀ ìlànà. Ó sọ wá lẹ́ni àgbẹ̀sọ̀rọ̀ láwùjọ kéwàá dámọ̀ ìrẹwà. Àwọn táwọn pa ò lè jẹun kan kéwàá dámọ̀ sọ wá dọmọ rẹ̀. Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù. Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá dámọ̀ ìgbà yìí. Wà á ti máa gbọ́. A ò sábà mọ̀ payàdọ́ yìí ẹ ti fi mímọ́ tún wáyé. Ṣéèkù Ádámọ̀. Nínú ayé kò sí bí dọ́ọ̀sì, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀. Wà á ti máa gbọ́. Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́lá yapa, iṣẹ́ Ádámọ̀ ìgbà jù. Àlà wà á ti máa gbọ́ ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà á ti máa gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه، فإنه من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على نبينا محمد صلى الله تعالى عليه وسلم المبعوث رحمة للعالمين القائل: إنما الأعمال بالنية وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. وبعد, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tún tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ọlọ́run ọba wa tí a dúpẹ́ fún yìí, òun náà ni ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, tó já sí pé kò sásìkò kan tí ọpẹ́ ò tọ́ sọ́lọ́run. Ọba yìí náà la nígbàgbọ́ sí, òun náà la dára dé, òun náà la sì ń wá lólùrànlọ́wọ́ tá ń béèrè yìí pé kó dáàbò bò wá kúrò níbi tí ẹnu tí máa gbé ẹ̀dá tí ó sọ ní tí ò yẹ kó wí, so kó là wá kó ń bi èròkèrò tí máa bẹ nínú ẹ̀dá ènìyàn tí ó máa fi ron tí ò dáa sọ́mọlàkejì. Ọba yìí ọba ńlá ni, tó sì já sí pé ẹni Ọlọ́run ọba wa yẹn bá wá fi mọ̀nà, òun náà ni ó bá rẹ̀ ní ojú ọ̀nà. Ẹni Ọlọ́run bá sì Tó bá ṣì lọ́nà tí ò jẹ́ kó rọ́nà, irú ẹni bẹ́ẹ̀ ò lè rọ́nà láyé. Àwa ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga jùlọ wípé kó dákun kó fi wá mọ̀nà ní mọ̀nà tó pé, kó sì má gba ìmọ̀nà náà lára wa títí láéláé. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún anabuwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba rán sí wa kó máa jẹ́ àánú, ìkẹ́, ìgẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Ọlọ́run dákun bá wa kẹ́ anabi Muhammad náà. Anabi yìí náà lẹni tí ó wá sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ohun tí ènìyàn bá fẹ́ ṣe láyé, àníyàn rẹ̀ ni Ọlọ́run ọba ó bá ṣiṣẹ́. Kò sì ṣẹ̀dá kan láyé tó fẹ́ ṣe nǹkan tí ò ní láníyàn kan tí ó torí ẹ̀ fi ṣe. So èyí tí à ń ṣe tí ń jọ́rọ̀ Ọlọ́run yìí, bọ́lọ́run ti rán wa náà là ń jẹ yìí, a sì láníyàn míì tó yàtọ̀ sí tọlọ́run. Kọ́lọ́n sì wọlé àyẹn náà, kọ́lọ́n dákun jẹ́ àpègede lórí ẹ̀. Láfi wá ń bẹ lọ́run pé rabbi shrah li sadri, bó ti bẹ bí Musa ti bẹ Ọlọ́run pé ishrah li sadri wa yassir li amri wa ahlul uqdatan min lisani yafqahu qawli. À ń wí eléyìí nítorí pé ojú tí kò wá máa fi wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìrònú tí kò wá máa fi wo ọ̀ tí ó máa fi ro ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, làákàyè tí kò máa fi gbé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ Ọlọ́run lọ́ba alámọ̀tán. Àmọ́ lónìí a kí àwọn tí Ọlọ́run bá kí nínú ayé tó yẹ pé bí wọ́n gan ò bá kí wọn ò lè nísinmi. Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikh Islam Al-Ma'ruf bi Sheikh Al-Ilori, wa huwa Sheikh Al-Alami, Sheikh Al-Ifriqi Al-Najiri Al-Ilori Al-Allamatu As-Sudani, rahmatullahi ta'ala ala Sheikh Adam wa ala walidayhi wa ala ulamaihi. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ àwọn tí wọ́n bí wọn, kó o sì bá wa kẹ́ àwọn afa wọn. Ọlọ́run wá wọlé abẹ́ Mawlana Sheikhuna Kamaluddin Al-Ilori Al-Mufti Al-Awwal. Ọlọ́run dákun bá wa kẹ́ bàbá dáadáa, gbogbo nǹkan ní wọn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Mawlana Yusuf Al-Abwaji, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ láyé Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Bákan náà Mawlana Sheikhuna Mustapha Zaglulu Sanusi, rahmatullahi ta'ala alayhi, wa Sheikhina Muhsin Edu wa Sheikh Abdullatif Amuni wa Jirjis Akodo, pẹ̀lú àwọn bàbá wa náà tí wọ́n ṣẹ́kù bí àwọn bàbá wa Gúnrégé, bàbá wa Kọ́láwọlé, bàbá wa bẹ̀rẹ̀ lójú lọ́dọ̀ wa ń bí, Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ti lọ sórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n fi iṣẹ́ náà lẹ̀ táwa náà fi ń jẹ. Ọlọ́run dákun jẹ́ káwa náà ríṣẹ́ náà jẹ. Lọ́la la ilaha illallahu Muhammad rasulullah. Bàbá wa mudirul markaz Sheikh Habibillah Adam Abdullahi Ilori, Habibul Amana wa Habibul Rashad, Habibul Hidaya, Habibul Na'ima, Habibul Siha, Habibul Salama. Gbogbo nǹkan tó dá láyé náà ló pèsè ara bàbá náà. Ọlọ́run dákun àlékún dẹ̀ra rẹ̀, àlékún àláfíà rẹ̀, àlékún ẹ̀mí gígùn. Ọlọ́run ò bá wa jó jẹ́ ti bàbá náà. Béèyàn kan bá wá ní kó má jẹ́ bẹ́ẹ̀ nínú ènìyàn àti nínú àlìjánu, má jẹ́ kẹ́ni náà ó ní sinmi. Bí akilẹ̀ ayyil qayyumi wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa yìí òun náà ni wípé ta ni Adam, ta ni mo ló bẹ́ẹ̀ ń pé torí ta ni Adam yẹn, kí gbogbo wa lè gbé làákàyè wa kalẹ̀, kájọ wa fúnra wa conclude látara ntàlùkùránì bá sọ fún wa. Ìyẹn náà ni ó fún wa láǹfààní pé a fàyè lẹ̀ fún contribution, a fi àyè lẹ̀ fún ìdásí, a fàyè lẹ̀ fẹ́ni tóun náà bá ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀ tí ò ní jẹ́ àròyé, tí ò sì ní jẹ́ èébú sẹ́nì kankan. Tó yẹ pé èèyàn ti fẹ́ gbọ́rọ̀ wá tó fẹ́ lo eléyìí bú ẹnìkan, á kọ́ tiẹ̀ dànù ni. Sọkọlọ̀ kó dákun, èyí ń jẹ́ májẹ̀mú tá a fi gbé ọ̀rọ̀ wa yìí kalẹ̀. Naam, ẹ rí i pé lábẹ́ ọ̀rọ̀ yìí wípé tá a bá ń béèrè wípé ta ni Adam, gbogbo wa náà la mọ̀ anabi Adam, pé n ta màmá ni al-ma'rufu bí nabiyina Adam. So a mọ̀ sí pé anabi Adam, a sì mọ̀ sí pé Ọlọ́run ọba náà fúnra ẹ̀ pé ní Adam, bó tiẹ̀ já sí pé Ọlọ́run ò fi ànábì sí ara ókọ ẹ̀. Ìyẹn ló fi já sí pé bẹ́yàn bá pè ní Adam fa ahlan wa sahlan wa marhaba, bẹ́yàn bá sì pè ní ànábì Adam fa ahlan wa sahlan wa marhaba, nígbà ó já sí pé kò sí tí wọ́n máa fà ànábì ṣe lára èèyàn kọjá kọ́lọ́n fi pọ́n ẹ̀dá lé. Bẹ́yàn bá tún wá wò tó bá ní baba ńlá wa Adam, Fa ahlan wa sahlan wa marhaba, gbogbo ẹ̀ náà ló lọ. Eléyìí tá a wá fẹ́ béèrè yìí pé ta ni baba ńlá, ká pè bẹ́ẹ̀, ká má tí ì pè ní ànábì, ká sì má tí ì pè ní òjíṣẹ́, ká sọ yìí pé ta ni baba ńlá wa Adam, ta ni baba ńlá wa? Sọ pé ìbéèrè lè wá máa jẹyọ wípé alikana Adam mina rusul, ǹjẹ́ Adam, baba ńlá wa Adam yìí, ìjẹ́ ó ṣeé ṣe ká pè lójíṣẹ́ Ọlọ́run? Ẹ gbọ́ mi yé nísìn, ǹjẹ́ ó rọrùn ká pè lójíṣẹ́ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run fúnra ẹ̀ ni ó dáhùn ẹ̀ ni ó fi já sí pé lẹ́ni màá fẹ́ kájọ lo alukur'an alkarim, kájọ wá ronú, torí pé Ọlọ́run fúnra ẹ̀ náà ló pe wá ṣàkíyèsí pé afala yatadabbaruna alukur'an, kí ló dé táwọn èèyàn ò nílé wòye kán ronú sí kur'ani, tí ó fi máa jẹ́ pé law kana min indi ghayrillahi, tó bá lọ jásí pé ó bá wá lọ́dọ̀ ẹlòmíín tí èé sọ̀dọ̀ Ọlọ́run, lawajadu fihi ikhtilafan kathira, wọ́n ó ti bá àwọn ikhtilafu, àwọn ọ̀rọ̀ tí ó máa takora wọn, ló fi jásí pé ó lè rí ibìkan tálùkùránì ti takora wọn àfi téèyàn ò bá ti gbọ́ bẹ̀ yé. Tabajọ́ lọ sínú alukur'ani nínú súratu Ali Imran, a rí i pé aya 33, ó dà pé Quran 3 náà kọ́nu, Quran 3 aya 33, a rí i pé kájọ sí Qur'ani kájọ wò. Ọlọ́wọ́n bá ń sọ fún wa ń bẹ̀ yìí pé a'udhu billahi minash shaitanir rajim, inna Allaha astafa Adama wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana ala alamin. Ó ní Ọlọ́run abá tọ́lá rẹ̀ ga jùlọ astafa Ádámà, ó ṣá nẹ́bí wa Ádámà lẹ́ṣà, wa Nuhan, ó ṣá nẹ́bí wa Nuhu náà lẹ́ṣà, wa ala Ibrahima, ó wá ṣa àwọn tí wọ́n gbà fún Ibrahim lẹ́ṣà, torí pé kì í ṣe gbogbo ara ilé Ibrahim ló ṣà lẹ́ṣà, torí pé bàbá tó bí Ibrahim á lu ẹni kì í sì ṣà lẹ́ṣà. Kódà nínú ilé ànábì tẹ́ bá ń sọ pé Allahumma salli ala Muhammadin wa ali Muhammadin, kì í ṣe gbogbo ara ilé Abu Lahabi ńkọ́, ṣe òun náà pẹ̀lú alu yẹn náà làwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n tọ ìlànà rẹ̀. Bọ́lá ti ń sọ wípé wà áàlù Fir'auna, àwọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé Farao. Tá a bá sọ pé inna Allah astafa Ádámà, Ọlọ́run àbá ṣa Ádámà lẹ́ṣà, wà Nuhan, ó ṣa Nuha náà lẹ́ṣà, wà áàlà Ibrahima, àwọn tí wọ́n wá gbà fún Ibrahimu, yálà nínú ilé wọn, yálà kìí ṣe nínú ilé wọn, wà áàlà Imrana, àtàwọn tí wọ́n jẹ́ àwọn alu Imrana, alal alamin, lórí gbogbo àgbáńlá ayé. Àkọ́kọ́ ni pé kí ni ìtumọ̀ istofa, kí ló pinlẹ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá? Torí pé à ń láti kọ́kọ́ mọ̀ kí ni júzùrù. Júzùrù yẹn náà ni egbò tó gbé ọ̀rọ̀ yìí jáde kó tó di istofa. Torí pé nísìnyí ọ̀rọ̀ a máa wá láti inú àràfí mẹ́ta lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ọ̀rọ̀ yìí kí ló pinlẹ̀ istofa? Òun náà ni sọ̀fà. Mi rò pé o gbọ́ sọ́fà. Tá a bá sọ pé sọ́fà, in tó mọ́ tí ò ní dọ̀tí lára la pè ní sọ̀fà. Tọ́lọ́mbá wa ní istofa, mo mọ̀ọ́mọ̀ dá ẹni yẹn yọ lẹ́ni tí ò ní ṣe kíni, tí ò ní dàbí àwọn ẹ̀dá tó kù. Gẹ́gẹ́ bó ṣe sọ pé iná sọ̀fà wal marwata min sha'airillahi.
Sọ́fà tẹ́rí yẹn, àpáta kan ní ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ ní tìtorí mímọ́ tọ́lọ́ ń dá àpáta yẹn tó mọ́ tí ò ní dọ̀tí lára ló ṣe pé ní kí ni o, sọ̀fà. Ìpínlẹ̀ ìstọ̀fà ṣàpè tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé kí ni júzúrú ọ̀rọ̀ yẹn ń bo ló ti wá, kí ni ìpínlẹ̀ rẹ̀. Ìpínlẹ̀ rẹ̀ náà ní sọ́fà ló fi ń jásí pé wọ́n ń pe Ádámẹ̀ ní sọ̀fíyùlá. Ò gbọ́, sọ̀fíyùlá ẹni ó mọ̀ tọ́lọ́wọ́n bá mọ̀ọ́mọ̀ ṣàyàn, ó mọ̀ọ́mọ̀ special rẹ̀, kò dàbí àwọn ẹ̀dá rẹ̀ tó kù. Ibẹ̀ yẹn náà láti rí sọ́fà ló fi já sí pé sọ́fà tábàtí wá ní ìstọ̀fà, ẹni ọlọ́wọ́n bá ṣàyàn tó yàtọ̀ sáwọn ẹ̀dá rẹ̀ tó kù. Ó wá ní stọ̀fà ádámà, ó ṣa ádámà lẹ́ṣà, wánú àrùn, ó ṣàánú àná lẹ́ṣà. Gbogbo alámẹ́ tó fi ṣa núà lẹ́ṣà náà ni pé ó ṣe é lójíṣẹ́ Ọlọ́run. Wàhálà Ibrahim, àtàwọn tí wọ́n jẹ́ alu Ibrahim yẹn, kí ló fi ṣàwọn lẹ́ṣà? Alu Ibrahim ni Yakubu, ànábì ọlọ́ni. Alu Ibrahim ni Isahaku, ànábì ọlọ́ni. Alu Ibrahim ni àwọn àṣebátù, àwọn ọmọ ọmọ Yakubu, kìí ṣàwọn ọmọ Yakuba, àwọn ọmọ ọmọ rẹ̀, àṣebátù síbùtù táwọn àfa ń tú sí pé àwọn ọmọ ẹ̀yà Yusufu 12. Rárá, àwọn àṣebátù, àwọn ọmọ ọmọ, kìí sọmọ tí Yakubu nínú àwọn ọmọ ọmọ rẹ̀. Bó ti ń jásí pé àáfàá wa Hasan àti Husseini, àwọn ń jẹ́ síbútẹ́ fànẹ́bì, ọmọ ọmọ lára àwọn áàlù yẹn ni wọ́n. Lára àwọn áàlù yẹn ni Ismailu wa áàlù Ibrahim. Gbogbo wọn tá a kà tí wọ́n ń pè ní áàlù yẹn, ànábì ni wọ́n. Tàbá wà wò tọ́lọ̀ fi lóun ṣàwọn lẹ́ṣà yẹn, wà áàlà Ìmúránà, àwọn tó ṣàlẹ́ṣà ń bẹ̀, àlà Ìmúránà ẹ̀ẹ́rì Musa, àlà Ìmúránà ẹ̀ẹ́rì Isa, àlà Ìmúránà ẹ̀ẹ́rì Yahaya, àlà Ìmúránà ẹ̀ẹ́rì Zakaraya. Ṣe ni pé a in tó fi kí ló fi ṣàwọn yẹn lẹ́ṣà? Ó ṣàwọn lẹ́ṣà binubuwati wàrísàlà, pẹ̀lú pọ́lọ́wọ́n bá ń bá wọn sọ̀rọ̀. Nùbúwà yẹn ni ìjẹ́ nùbúwà ni pé ẹni ọlọ́wọ́n bá ń sọ̀rọ̀ fún, wàrísàlà tó wá ń dìlífà mẹ́sẹ́ẹ̀jì yẹn. Lára àwọn tọ́lọ́ ń ṣàlẹ́ṣà nínú àlù Ìmúránà náà ni Màríyámà. Tọ́lọ́ ń bá wá gbé àyà yẹn kalẹ̀ pé inna Allaha àti ma asìlù sọ̀fà pé náà ni istọ̀fà. Ó wá ní inna Allaha astafa Ádámà, ó sa Ádámà lẹ́ṣà, wà Núhàn, ó sa Núhà lẹ́ṣà, wà áàlà Ibrahima, àtàwọn áàlù Ibrahimu, àwọn tí wọ́n gba ti Ibrahima nínú àwọn ìran, nínú àwọn ẹbí rẹ̀, wà áàlà Ìmúránà, àtàwọn tí wọ́n tẹ̀lé Ìmúránà nínú ẹbí, pàápàá nínú ẹni tí èyí ṣẹbí tó rà ara nàbí Ọlọ́run lára àwọn náà. Ó wá ní mo wá ṣàwọn ẹlẹ́ṣà bẹ́ẹ̀ alẹ́ àlàmínà, wọ́n yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù. Kí ló jẹ́ kán yàtọ̀? Tó bá yẹ pé alẹ́ àlàmínà, torí pé ìmọ̀ ń bẹ lára Ádámà, ìmọ̀ wà lára wa. Mi rò pé ó gbọ́, ìmọ̀ ń bẹ lára Ádámà, ìmọ̀ tó wà lára Ádámà làwa náà jogún, tọ́lọ̀ fi ń dá wa lọ́la, tọ́lọ̀ fi ní karamuna bani Ádámà. Ọlọ́run pọ́n Ádámà lé níwájú àwọn màláìka, ó pọ́n àwa náà lé níwájú àwọn màláìka. Gbogbo àpọ́nlé ara Ádámà ló wà lára wa. Ìní kó gbé lálìjánnà yẹn, bàláwù ni, àdánwò ni, kó máa jẹ́ processing wípé béèyàn bá ṣe dáadáa wọ́n máa ń rìwọ́ọ̀dù ẹni. Béèyàn bá ṣe Sáàmù láyé wọ́n máa fún ní rìwọ́ọ̀dù. Lọ́lọ́run fi ṣe lọ́dọ̀ àwọn màláìka yìí pé èèyàn èé máa kọjá ìyá rẹ̀ torí kò sẹ́ni tó mọ̀lá èèyàn.
Ẹni èèyàn ò mọ̀ láàrẹ̀, èèyàn ṣe fàárí sí, ó lè jù ẹ lọ, ò mọ̀. Ibi tọ́lọ̀ ló ń fẹ́ dá Ádámà sí ní ja'ilun fil ardi khalifa, kìí ṣe pé mo fẹ́ dá sínú àlìjẹ́nà. Ibi tọ́lọ̀ ń dá sí yẹn náà, orí ilẹ̀ ẹlẹ̀ ni, kìí ṣe àlìjẹ́nà. Bustanu ni, oko kan ni nínú orílẹ̀ tá a wà yìí, albustan, kìí ṣe pé sánmọ̀. Oko kan, oko tó rẹwà táwọn fúláwà tó dá ń bẹ ń bẹ nínú orílẹ̀ ayé yìí. Torí àlìjẹ́nà tọ́lọ́wọ́n bá sọ fún wa pàápàá lọ, ó ní àlìjẹ́nà náà lámàkótó àti ń wà lámàmọ́nà à, kò séso kan ń bẹ̀ tá a sọ pé so yìí wọn èyí jẹ́, tá a sọ pé so yìí wọ́n kọ́ fún yàn. Orílẹ̀ ayé tó ń wà yẹn ni wọ́n ti kọ́ èso kan, torí pé a ti mọ̀ pé yóò jẹ́, kìí ṣàlìjẹ́nà yẹn pé téèyàn bá ti wọbẹ̀ khalidina fiya yóò máa bẹ gbére ńbẹ. Orí ilẹ̀ ẹlẹ̀ yìí náà ni bustanu, oko níta ń pè ní àlìjànàtù, ibi tá a fi gbádùn sí nínú oko, garden ń bẹ nínú garden kan lórí ilẹ̀ ẹlẹ̀. Kọ́lọ́n tó wá sọ fún pé ibi tó ẹ jáde ń bẹ, kìí ṣe pé ẹ sọ̀kalẹ̀ ń bẹ. Àwọn àfáà ni wọ́n tú sí kíní o, pé ẹ sọ̀kalẹ̀, torí ìtàn tí wọ́n gbọ́ nínú Bíbélì pé sánmẹ̀ ni Ọlọ́run dá wọn sí. Ó ní ìbìtú ẹ jáde, bìmánà ukhruj, ẹ jáde kú òǹbí, ẹ bọ́ sórí ilẹ̀, torí pé ibẹ̀ yẹn ni mustakaru yín, permanent site, mataun ilahinin, ẹ gbádùn ń bẹ̀ fúngbà díẹ̀ tẹ́ ẹ fi padà sọ́dọ̀ Ọlọ́run. Àlìjẹ́nà yẹn náà orí ilẹ̀ ẹlẹ̀ yìí náà ni, kìí ṣe pé nínú sánmọ̀ náà ti wá sọ̀kalẹ̀. Báwọn afáà tí máa ń sọ pé màá wọ́n á tàn wọ́n pé kó yọjú wo lẹ̀ báyìí náà bá tì í, gbogbo èyí ni kàràfáàtù ni yìí wà náà kútùbù mi. Tá a bá wo àyà yìí, téèyàn bá lè ronú dáadáa, ó kọ́kọ́ wò pé tọ́lọ́mbá ní iná láàsọ̀fà ádámà, ẹ jẹ́ àgbé ádámà sẹ́gbẹ̀ẹ́ kan, kí ló fi stọ̀fà Núhà? Máa sọ kinní kan fún wa lónìí. Sọ pé Núhà ni wọ́n máa ń sọ pé ó lo 950. Ṣẹ́gẹ́tì mínísìn, ànábì Ọlọ́run tó lo èyí tó lé lọ́gọ́rùn-ún ẹgbẹ̀rún ọdún kan ń bẹ táyé sábà gbọ́rọ̀ ẹ̀, máa púrúfẹ̀ pẹ̀lú Kùránì lónìí. Lánàbì tí ò ní jọ wá lójú, ó sì jíṣẹ́ Ọlọ́run ó lé ní 1,000 years. Mò ń bọ̀ mbẹ́. Ní ànábì Ọlọ́run tó jíṣẹ́ tó lé ní ẹgbẹ̀rún ọdún kan ń bẹ. Ádámà òun tiẹ̀ 950 ló fi jíṣẹ́, àmọ́ dèdè ń tó lò láyé jẹ́gbẹ̀rún ọdún kan. Ànábì tó jíṣẹ́ ju Ádámà lọ ń bẹ, àbí tó jíṣẹ́ jẹ́ ànábì Nuha alayhi salamu lọ ń bẹ. Náà ẹnu gbé mi ń bẹ yẹn ni. Ọlọ́wà ni àṣà Ádámà lẹ́ṣà, kí la fi ṣá lẹ́ṣà tó fi yàtọ̀ sí gbogbo ọ̀ràn ọmọ ènìyàn? Wà nú án tá a ṣàánú àlẹ́ṣà tó fi yàtọ̀ sí gbogbo ọ̀ràn ènìyàn. Wàhálà Ibrahima, kí la fi ṣa Ibrahimu lẹ́ṣà? Kí la fi ṣa Yakubu lẹ́ṣà? Kí la fi ṣa Ismailu lẹ́ṣà? Kí la fi ṣa Isaaku lẹ́ṣà? Kí la fi ṣa Yusufu lẹ́ṣà? Kí la fi ṣa Ismailu lẹ́ṣà? Ìta fi ṣa wọn lẹ́ṣà náà ni anubuwatu wa risala, àṣẹ wọn lánàbì, wọn jọ jíṣẹ́. Ala Imurana, kí la fi ṣa àwọn alu yẹn lẹ́ṣà? Kí la fi ṣa Yahaya lẹ́ṣà? Kí la fi ṣa Sakaraya lẹ́ṣà? Kí la fi ṣa Musa lẹ́ṣà? Kí la fi ṣa Isa lẹ́ṣà? Kí la fi ṣa Marama lẹ́ṣà tí wọ́n fi wá dá yàtọ̀ alal alamina, lórí gbogbo àgbáńlá ayé tí wọ́n yàtọ̀ sí gbogbo èèyàn tó kù? Ìta fi ṣa wọn lẹ́ṣà náà ni wípé wọ́n ń já nẹ́bì, wọ́n sì ń ṣe kíni, wọ́n ń jẹ́ òjíṣẹ́. Tó bá wá já sí pé níta fẹ́ fi ṣà wọ́n lẹ́ṣà nìyẹn, kí wàá la fi ṣa Ádámẹ̀ lẹ́ṣà tọ́lọ́n fi wá tò wọ́n pọ̀ tó fi ní stọ̀fà Ádámà, àṣà Ádámẹ̀ lẹ́ṣà wà nú aṣáàmọ̀ pé Nóà ànábì ni, òjíṣẹ́ ni. Aṣáàmọ̀ pé Ibrahimu ànábì ni, òjíṣẹ́ ni. Àwọn alu ẹ̀ta kàkálẹ̀ yẹn, ànábì ni wọ́n, òjíṣẹ́ ni wọ́n. Àwọn Ìmọ̀ránù yẹn náà, ànábì ni wọ́n, òjíṣẹ́ ni wọ́n. Tó bá yẹ pé ntọ́lọ́n fi wá ṣà wọ́n lẹ́ṣà tí wọ́n fi dá yàtọ̀ sí ìran ènìyàn nìyẹn. Ó da ẹ̀yin àwa fúnra wa ní ká wá jọ dáhùn ìbéèrè lọ́dọ̀ ara wa yìí pé kí ló fi wá ṣa Ádámẹ̀ lẹ́ṣà? Ṣé n tó fi ṣa lẹ́ṣà ni pé ó fi yẹ̀pẹ̀ dá? Kí ló fi dá wa?
Ṣé n tó fi ṣàlẹ́ṣà ni pé ó dá obìnrin kánjọ gbé, ṣé kò dóbìnrin fáwa? Ṣé n tó fi ṣàlẹ́ṣà ni wípé ó jẹ́ èso, ṣé èso yẹn náà kọ́ ló di àtọ̀ sára tiwa? Ṣóun náà kọ́ ló di ẹ̀jẹ̀ sára ìyàwó tiwa? Gbogbo nǹkan yẹn processing ni Ọlọ́run ni. Méjì èso Ọlọ́run gan fẹ́ kó jẹ́ ni, torí pé ó ti sọ fáwọn àwọn màláìka yìí pé a'lamu ma la ta'lamuna. Lára ń tán mẹ́ ni pé mo kàn fẹ́ kó lo bẹ̀ yẹn torí ìgbéraga ti yín, ilẹ̀ ni mo fẹ́ dá sí, orí ilẹ̀ yẹn náà ló wà, yóò kàn jáde ń bẹ̀ bọ́ sórí ilẹ̀ míì náà ni. Àmọ́ ìgbádùn o, irú ìgbádùn tí ń bẹ níbi tó ti kú o yẹn kò lè rí láwọn orílẹ̀ tó kù. Yóò di pé wọ́n máa ṣe wàhálà ń bẹ̀, wọ́n sì máa dààmú ń bẹ̀. Ẹ̀yin náà kọ́kọ́ jọ gbé àyà yìí wò lọ́dọ̀ ààrẹ tó yẹ pé tá a bá fẹ́ pè wọlé kájọ wá dáhùn wípé kí ló fi ṣanú àlẹ́ṣà, kí ló fi ṣa Ibrahim lẹ́ṣà àti àwọn alu ẹ̀, kí ló fi ṣa Ìmọ̀ránú àtàwọn alu ẹ̀ lẹ́ṣà tí wọ́n fi wá dá yàtọ̀ sí gbogbo ayé, léyìí tí ń bá ń jásí pé sọ̀fà ń tó mọ́ tó yàtọ̀ tí ò ní dọ̀tí lára bíi tàwọn tó kù. Ṣe àwọn pé a ti gé Ádámà sẹ́gbẹ̀ẹ́ kan, kágbà yìí pé ìsìtìfáwù tiẹ̀ àwọn kan ní kò ní nùbúwà nù, àwọn kan ní kò ní rìsálà nù. Àmọ́ tá a bá ń súnmọ́ wájú a máa padà jọ fìlà káyé gbé pálukùránì ìwé tó pegedé ni. Ọlọ́run sì ní ká ronú sí, gbogbo wa la sì gbọ́dọ̀ máa ronú sí. Naam, ọ̀rọ̀ kan nù ni tá a gbọ́dọ̀ kọ́kọ́ jọ mú dání. Ẹlẹ́ẹ̀kejì ní wípé kayfa nafhamu hadhihi al-aya, báwo la ṣe fẹ́ gbọ́ àyà iye? Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi dáadáa. Kayfa nafhamu hadhihi al-aya, àyà tá a kà yìí, báwo la ṣe lè gbọ́ àyà iye? Nínú tá a fi lè gbọ́ àyà iye náà ni tá a bá padà sínú al-Qur'an. Ẹ jẹ́ a jọ lọ sínú Suratul Hajj, Quran 22 àyà 75. A máa wù mí kíkó wa máa ṣí al-Qur'ani, kó má já sí pé kọ́mẹ́ǹtì nìkan la máa kọ́mẹ́ǹtì, kájọ gbé Qur'ani ṣọ̀pá àtijọ́ mọ́ istọ̀fà. Ẹ wá jẹ́ àlọ́ gbọ́ kí la fẹ́ fi gbọ́ àyà iye nu al-Qur'ani. Tá a bá lọ sínú Suratul Hajj tẹ́ ń pè ní Quran 22 àyà 75, wá gbọ́ ihun tó fi gbọ́ àyà iye ń bẹ̀. Al-Qur'ani ń sọ fún wa wípé Allahu yastofi, istofa ní fíìlù mẹ́ẹ́dí tẹ́ ń pè ní past tense, yastofi ni mudọ́ríwù rẹ̀ tí ń jẹ́ present àbí or future tense. O gbọ́, present and future tense ni wọ́n máa lò fún. Ọlọ́wà ní Allahu yastafi minal malaikati rusulan wa minan nasi rusulan. Mi rò pé o gbọ́ mi yé nínú Suratul Hajj, wọ́n náà ń wò lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ ni. Ọlọ́ni Allahu yastafi minal malaikati rusulan wa minan nasi rusulan. Àbẹ́ náà kọ́ ni.
Wa minan nasi inna Allah.
Ẹ wa minan nasi rusulan ni, rusulan ta kọ́kọ́ yẹn náà wà ń bì. Ọlọ́run ò ní ìdí àti fi sí bímọ. Ìyìn tó ń jó máa yẹ wáyé pé Allahu Ọlọ́run àbá fúnra rẹ̀ yastafi àmọ́ ṣàlẹ́ṣà minal malaikati nínú àwọn màláìka rusulan, àwọn tí ó máa jójíṣẹ́ lára wọn, wa minan nasi yóò sì máa ṣàlẹ́ṣà nínú àwọn ènìyàn, àwọn tí ó máa ṣe kíni, tí wọ́n máa jẹ́ òjíṣẹ́ nínú wọn. Ìsìtìfáwù yẹn náà ló lò. Ṣé mo fẹ́ kẹ́kọ̀ọ́ kájọ gbé làákàyè wa kalẹ̀ gan pé Allahu sọ pé àwọn màláìka ń bẹ, gbogbo wọn kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run. Báwọn èèyàn ti ń bẹ tó já sí pé Ọlọ́run sáwọn kan lẹ́sà lára wọn tí wọ́n ń jẹ́ òjíṣẹ́, ó máa ń ṣàwọn yẹn lẹ́sà ni. Jìbìrìlù Ọlọ́run ṣà lẹ́sà ni bẹ̀rẹ̀sálà kó lọ́mọ ẹ̀ jíṣẹ́ báwọn ànábì. Ó ṣà Míkáílù lẹ́ṣà, ó níṣẹ́ tí ń ṣe. Ó ṣà Jìbìrìlù lẹ́ṣà, ó níṣẹ́ tí ń ṣe. Ó ṣà Míkáílù lẹ́ṣà, ó níṣẹ́ tí ń ṣe. Ó ṣà Ìsàràfílù lẹ́ṣà, ó níṣẹ́ tí ń ṣe. Ó ṣà Mẹ́lákùl Máòtì lẹ́ṣà, ó níṣẹ́ tí ń ṣe. Torí pé à ń pè lásàrà ìlú, àṣà ìlú kọ́ ló kọ́ ẹ̀, kò sí màláìkà tí ń jẹ́ àṣàrà ìlú, Malakul Máòtì ní ń jẹ́.
Ó sì ṣàràkíbù àti ìdùlẹ́sà, oníṣẹ́ tí ń ṣe. Àwọn kan ń bẹ, àfásọ́tù ni wọ́n ń pè wọ́n. Àwọn kan ń bẹ, àwánú lìmọ́tì ni wọ́n ń pè wọ́n. Àwọn màláìkà kan ń bẹ, àwọn kan ń sin lọ́ni. Àwọn kan ń bẹ, wọ́n máa ń rán wọ́n ń ṣẹ́ ni. Àwọn yẹn àtúnṣe àwọn yẹn náà lẹ́ṣà lọ́lọ́run fi ní Allahu Ọlọ́run yastafa minal malaikati rusulan. Ó ṣe àwọn kan lẹ́ṣà nínú àwọn màláìkà ká máa jójíṣẹ́ Ọlọ́run. Wa minan nasi, bí ó ṣe ṣàwọn kan lẹ́ṣà nínú àwọn ènìyàn. Wá tún lọ gbé àyà yẹn padà pé inna Allah astafa Ádámà wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana alal alamina. Àyà yìí ti tú, kí ló ṣẹlẹ̀? Pé Allahu alọ́lọ́hun yastafa, òun ni ó máa ṣàlẹ́ṣà minal malaikati, nínú àwọn màláìka rẹ̀, rusulan, àwọn tí ó máa ránṣẹ́ nù wọn. Wa minan nasi yastafe wa yastafe minan nasi rusulan. Àtẹ̀tún máa ṣa àwọn kan yàn, a máa ṣa àwọn yàn yẹn pé istifawu yẹn tó bá ogun omi tó ti lónú Al-Qur'ani pátá yẹn, tipátipá ló fi rí ibì kan tí ìṣe páwọn ànábì Ọlọ́run ló ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá rí ibì kan tó ti fẹ́ jọ ti ènìyàn, ó lọ níbì kan fún ẹ̀sìn pé inna Allaha astafa lakumu dina, ọ̀rọ̀ àwọn ànábì ló ń sọ mẹ́. Ó lọ níbì kan ní ẹ̀sìn wípé istafa libanatu àbí istafa libanatu alal banin, níbi tí wọ́n ti sọ pọ́lọ̀ ń bímọ. Tó bá bí tọ́lọ́ ti ń lọ istafa istafa, èyí tó sábà pọ̀ jù ní kó máa sọ̀rọ̀ àwọn ànábì rẹ̀ àtàwọn òjíṣẹ́ rẹ̀. Lára nǹkan tá a lè fi gbọ́ àyà yíyẹnu mú yẹn dání pé Allahu yastafi minal malaika, istafa yastafi, istafa ni mudoriu, ó ti ṣa àwọn eléyìí lẹ́ṣà. Ó ní istafa, òun ti ṣa àwọn yẹn lẹ́ṣà. Kí ló fi ṣa àwọn lẹ́ṣà? Ó clear pé n tó fi ṣa àwọn lẹ́ṣà ni anubuwatu wàrísàlà, gbogbo àwọn tó dákọ̀ ń bẹ̀. Ó wá ń padà wá mú túmọ̀ mi wáyé pé Allahu yastafi kẹ́lẹ́ pé minal malaikati rusulan, Ọlọ́run a máa ṣàlẹ́ṣà nínú àwọn màláìkà, rusulan, àwọn tí ó máa fi ṣẹ́rán, wa minan nasi, àti nínú àwọn ènìyàn, rusulan, tí ó máa fi ṣẹ́rán. Lára àyà tá a lè fi gbọ́ àyà yìí nù. Wa mimma nafhamu hadhihi al-aya al-mutaqaddima, lára ń ta gbọ́dọ̀ tá a lè fi gbọ́ àyà tá a tì síwájú yìí tá a fi gbọ́ yé kí láyà náà, àyà pé inna Allah astafa Ádámà, Ọlọ́run ṣá Ádámà lẹ́ṣà, wa Nuhan àti Nuha, wa ala Ibrahima, àtàwọn tí wọ́n jẹ́ ti Ibrahimu, wa ala Imrana, àtàwọn ará Imrana, alal alamina, lórí gbogbo àwọn èèyàn tó kù. Kò ṣàwọn lẹ́ṣà rú ẹ̀. Ta ló wà láyé tọ́lọ́run ò ṣàlẹ́ṣà? Ó fi mímọ̀ ṣa Sheikh Ádámà lẹ́ṣà. Sheikh Ádámà wà pẹ̀lú àwọn tọ́lọ́run sọ bí kò sí mbẹ́. Ó fi mímọ̀ ṣa Sheikh Kamaludini lẹ́ṣà. Wọ́n tún wá ṣàwọn lẹ́ṣà, wọ́n kú tán, wọ́n kú nú ayé. Gbogbo àwọn tó sì ń bú wọn ni wọ́n ti kú láì tí ì kú wọn. Ó ṣa Yusufu lè abuaji, ó ṣa àwọn lẹ́ṣà bẹ̀là ilmi, wọ́n sì tún láṣẹ kú bọ̀. Ṣọ̀pọ̀ ó ní tó fi ṣàwọn lẹ́ṣà, àmọ́ alal alamina tó wí yẹn, ó ti ń fi hàn yí pé àwọn èèyàn ò lè dà nábì mọ́, wọ́n lè dàbí irú wọn mọ́, torí pọ́lọ́run ló ṣàwọn yàn. Ó fowó ṣàbíọ́lá lẹ́ṣà. Àìmọye n tó fi ṣàkówá lẹ́ṣà ó yàtọ̀ síra wọn. Kówá tó wà nú ayé yìí lọ́lọ́ ní tó fi ṣàwá lẹ́ṣà, àmọ́ n tó fi ṣàwọn eléyìí lẹ́ṣà yẹn alàlà alàmínà. Ẹ̀ṣà tó bá ṣàwọ̀ kò lè jẹ́ alàlà alàmínà. Tó bá lò lówó, ó ra àwọn tó ní jù ọ lọ. Tó bá lò ní mímọ̀, ó rẹ̀ ń tó ní jù ọ lọ. Tó bá lò lájẹ́, ó lẹ́ni tó lájẹ́ jù ẹ lọ. Tó bá léèyàn tó gùn ní ọ, ó rẹni tó gùn jù ọ lọ. Tó bá léèyàn kúkúrú ní ọ, ó rẹni tó kúrú jù ọ lọ. Tó bá sọ yí pé ó rẹwà, ó rẹni tó rẹwà jù ẹ lọ. Tó bá sọ pé ó ní kinní kan, ẹnìkan ò ní jù ẹ lọ. Tó fi jásí pé ìtọ́lọ́hún ṣe fún ọ yẹn kì í ṣe alàlà alàmínà. Àmọ́ ìsọfà àtàwọn eléyìí, ìyẹn tó ṣe fún wọn kò ṣe é fẹ́ lòmíì, kò ṣe é fẹ́ lòmíì. Lára àyà tá a tún lè fi gbọ́ àyà iye, ká tún jọ padà sínú Súratul Àràáfì, Quran 7, àyà 145, 144 to 45. Ẹ máa sọ pé eléyìí Kùránì la fẹ́ kà.
Lára ọ̀kẹ́ mo ti mú àyà kan wá tá a lè fi gbọ́ tà kọ́kọ́ yé. Mi ò sọ tí èèyàn bá tún fẹ́, tí èèyàn bá fẹ́ gbà fọlọ́hún, téèyàn ò sì fẹ́ gbà fún Ànábì tá a fi Kùránì yẹn rán. Àmọ́ ìgbàláyé ń bẹ fún ronú, torí pé aṣukúkù mọ̀sílàtún ilal àkáìkì, kéèyàn dá òtún nǹkan a máa gbé èèyàn débi kéèyàn lámọ̀dájú. Gbogbo nǹkan lèèyàn lè ṣe iyèméjì sí àfàlùkùránì nìkan. Bá mi lọ kájọ lọ sínú àyà súratu Kùránì, súratu Àràfì, Quran 7 verse 144 to 145. Wá tún jẹ́ àjọ lọ wo ntọ́lọ́ wọn bá sọ ń bẹ̀ nínú tó lè sọ ìtumọ̀ inna Allaha astafa Adama wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana alal alamin. Wá gbọ́ ntọ́lọ́ wọn bá sọ ń bẹ̀. Qal, ọlọ́ni ya Musa inni istafaituka ala nnasi birisalati wa bikalami fakhudh ma ataituka wa kun minash shakirina wa katabna lahu kulla shay'in maw'izatan wa tafsilan likulli shay'in fakhudhha biquwwatin wa'mur qawmaka ya'khudhu bi ahsaniha sa'urikum daral fasikin. Ara ń tà tún lè fi tú àyà yẹn ká mọ̀ kí lọ́lọ́wọ́n bá ń sọ mẹ́. Ọlọ́ni ya Musa, ìrẹ́ Musa, ìnísítọ̀fà ètùkà, èmi ni mo ṣà ọ́ lẹ́ṣà alánàásì lórí àwọn ènìyàn bírísà láti pẹ̀lú ìmáa jíṣẹ́ mi. Ṣòṣìmọ́pọ́lọ́ ní Allahu yastafi minal malaikati rusulan, Ọlọ́run ṣà àwọn kan yàn, ó ṣà àwọn lẹ́ṣà nínú àwọn màláíkà rusulan kẹ́mẹ́ jójíṣẹ́, wa minan nasi, ó sì tún ṣà àwọn kan náà lẹ́ṣà nínú àwọn èèyàn kẹ́mẹ́ jójíṣẹ́. Ó wá ń sọ fún Musa wípé inni istafaituka, èmi ni mo ṣà wọ́n lẹ́ṣà ala nasi lórí àwọn èèyàn. Musa dẹ̀ pẹ̀lú alu Imrana alal alamina. Ó wá ń sọ pé inni istafaituka ala nasi, èmi ni mo ṣà ọ́ lẹ́ṣà ala nasi lórí àwọn ènìyàn, kó o ní tí wọ́n ní kó yàtọ̀ síra wọn. Kí la fi ṣà ọ́ lẹ́ṣà? Bírísà láti pẹ̀lú pé kó o máa jíṣẹ́ mi Ọlọ́run, wa bí kalami, kó o sì máa bá mi sọ̀rọ̀, kémi náà máa sọ̀rọ̀ fún ọ. Fakhudhu ma ataituka, sọwárí tí mo fún ọ yìí, khuzu, mu dání dáadáa, má fi ṣeré, má mu ní yẹ̀yẹ́. Gbogbo orí tọ́lọ̀ ń bá ṣe fẹ́ dà láyé kó má fi ṣàwàdà. Wa kun mina shakirina, kó o sì jẹ́ni tí ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí náà fi ṣàlẹ́ ṣàǹbí? Ar-risala wan-nubuwa, tọ́lọ̀ ní inna Allah astafa Ádámà, Ọlọ́run ṣá Ádámà lẹ́ṣà. Kò sọ́n tó fi ṣàlẹ́ṣà mbẹ́, àmọ́ tó fi ṣàwọn tó kù lẹ́ṣà yẹn ní ó júwèé kí ló fi ṣàlẹ́ṣà. Nu an kí ló fi ṣàánú àlẹ́ṣà. Tó bá yẹ pé ọkàn nínú akọ, àwọn èèyàn ń kọ́ ọkọ̀. Tó bá yẹ pé ọkọ̀ nínú ha wà, àwọn èèyàn ń wá ọkọ̀. Tó bá yẹ pé torí pé nǹkan yẹn náà ó lẹ́tuntun ni pẹ̀láṣẹ Ọlọ́run. Ẹ̀ṣà wọn ni pé ó ṣe wọ́n lánàbì, ó ṣe wọ́n lójíṣẹ́. Gbogbo àwọn alu Ibrahima, àwọn tá a pè ní alu ẹ̀ lórí àwọn èèyàn tó kù, torí pé nínú ilé wọn yẹn náà alàmì náà ni gbogbo àwọn tó kù tá a ṣàlẹ́ṣà yẹn. Gbogbo ilé wọn kọ́ la ṣàlẹ́ṣà, gbogbo ọ̀ràn wọn náà kọ́ la ṣàlẹ́ṣà, àwọn tó tẹ̀lé wọn ni. Ọlọ́run wá sọ fún Musa kó lè clear pé istafaituka ala nasi, èmi ni mo ṣà ọ́ lẹ́ṣà lórí àwọn èèyàn pé kó jù wọ́n lọ. Kí ló fi jù wọ́n lọ? Bírísàlátì, pẹ̀lú ìmọ̀ jíṣẹ́ mi Ọlọ́run. Àrísàlà message, kó o jó jíṣẹ́, kó o já nẹ́bí, wàbí kàlámì, kó o sì máa bá mi sọ̀rọ̀. Lára ń tọ́lọ̀ ń fi ṣe Ádámẹ̀ lẹ́ṣà náà ni pé òun àtọ́lọ́wọ́n bá náà ń sọ̀rọ̀ bí Musa ṣe ń sọ̀rọ̀. Tí wọ́n pẹ́ ṣà ni. Lára ń tó fi ṣàlẹ́ṣà ni pé ó ní káwọn màláíkà tẹríba fún. Lára ń tó fi ṣàlẹ́ṣà ni pé kó máa jẹ́ bàbá fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Lára ń tó fi ṣàlẹ́ṣà ni pé ànábì lòun náà, òjíṣẹ́ Ọlọ́run lòun náà, á padà débẹ̀ nínú Kùránì tó padà rí. Lára ń tá fi gbáyà yé nù ni Ọlọ́ni khudhu ma ataituka Wa kun mina shakirina, ṣòwárí ìta àbùwọ́n yìí mú dání dáadáa. Wa kun mina shakirina, máa dúpẹ́ lé lórí oore tọ́lọ̀ ń ṣe fún ọ. Èé dúpẹ́ tẹni ẹlẹ́ni ni wọ́n ń ranjú mọ́ lórí tí ọwọ́ rẹ ṣe fẹ́ bàjẹ́. Ọlọ́run ní tó fi ṣoore fún kó wá bẹ́yẹn ò bá dúró lórí ntọ́lọ́run fi ṣoore fún kó wá, máa dúpẹ́ lórí ẹ̀. Tó o bá lọ fẹ́ ranjú mọ́rí ẹlòmíì, Ọlọ́run má jẹ́ kó retí bí yẹn bàjẹ́. Kó wá ló mọ ntọ́lọ́run fi pọ́n lé, àfi tó o bá fẹ́ ṣàbòsí. Ọlọ́run ti pọ́n kó wá lé pẹ̀lú nǹkan kan. Ẹlòmíì ẹwà ni ó fún, ẹlòmíì ọlá ni ó fún, ẹlòmíì àlàyé ọ̀rọ̀ ni ó fún, ẹlòmíì ká gbọ́rọ̀ yé ni ó fún, ẹlòmíì ká mọ̀ nǹkan túnṣe ni ó fún. Èyí tó bá fún ọ ní máa mánéjì ẹ̀. Ọlọ́ni wa katabina lahum kulla shay'in, gbogbo nǹkan tí ń jẹ́ maw'izatan tó lè máa jẹ́ wáàsí, gbogbo ẹ̀ pátá la kọ fún Musa, wa tafsilan, àti ìfọ́síwẹ́wẹ́ àgbọ́yé ẹ̀, likulli shay'in, fún gbogbo nǹkan. Fakhudhuha bi quwwatin, mú dání gidi. Ṣẹlẹ̀ Ọlọ́run tún tẹnu mọ́, mú dá èyí tá a fún wọn ni, mú dání gidi. Wa'mur qawmaka ya'khudhu bi ahsaniha, wá máa pa àwọn ọmọlẹ́yìn rẹ láṣẹ pé káwọn náà kàn mójútó dáadáa, kọ́ má fi ṣeré. Sa'urikum daral fasikina. Áyà kan nìyẹn nínú áyà tá a lè fi gbọ́ inna Allah astafa Ádámà. Yóò ti máa yé kó wá náà díẹ̀ nísìnyí nísìnyí pé Ọlọ́run ọba ń sọ àwọn áyà yìí tá a lè fi gbọ́ yé. Nínú áyà tá a tún lè fi gbọ́ áyà yìí pé Ọlọ́run ṣá Ádámà lẹ́ṣà, ó ṣá Nóà lẹ́ṣà, alu Ibrahim, alu Imrana, alal alamina. Jájọ lọ sínú Súratu Sọ́d, Quran 38 verse 45 to 47. Jẹ́ kí n fi yín, jẹ́ n fi yín mú mi. Naam, lọ sínú Quran, ìwọ náà gbé Quran lọ́dọ̀ rẹ níbi tó bá wà. Quran 38 haya 45 to 47, kó wá lọ wo ntọ́lọ́hún sọ ń bẹ̀. Ọlọ́ni wa zikur abidana ibadana Ibrahima wa Ishaqa wa Yaquba ulil aidi wal absari inna akhlasnahum bi khalisati dhikra dari wa innahum indana lamina limustafaini al-akhyar. Mustafa, Istofa, Mustafaini al-akhyari. Wá gbọ́n tọ́lọ̀ ń sọnù Súrátù Sọ́ọ̀dì yẹn, Quran 38 verse 4 47, tó lè tú inna Allah astafa Adama wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana ala alamin. Tó fi tú, ó sọ fún wa mẹ́ yìí pé wọ́n zikur ìrà nẹ́bí bá mi rán ẹ létí, ṣàlàyé fún wa ibadana, àwọn ẹrú sí wa, Ibrahima, anabi Ibrahim, wa Isahaqa, anabi Isahaqa, ṣe pé ó ti ń darúkọ àwọn àlù, wa Yakuba àti Yakuba, tí ń jásí pé ulil aidi wal absari. Èyí tá à ń sọ ulil aidi, ẹni tá a fún lókun láti fi sin lọ́hùn ní Yakubu. Kékeré ló pé ni kágbàlagbà kọ́mọ rẹ̀ sọnù fógójì ọdún, kó sì nígbàgbọ́ pé òun ó rí ọmọ náà padà. Ó sunkún fógójì ọdún tójú sì fi fọ́mọ lọ́wọ́ tí ò ríran mọ́, ó sì nígbàgbọ́ pé òun ó padà rí Yusufu. Zul aidi àbí ulil aidi, ẹni tá a fún lókun láti sin lọ́hùn, agbára sin lọ́hùn bẹ lára rẹ̀. Níjọ́ tí wọ́n sì mú aṣọ Yusufu bọ̀, ó ní ìní làájídù ríha Yusufa, mo ti ń gbóòórùn Yusufu. Àwọn ọmọ rẹ̀ sì ń sọ ìgbà iná àbáná làfi dọ̀là lè kọ̀ dí mi, àṣìṣe tí bàbá wa ṣe ń jọ́ sí òun ni bóyá kò ní mẹ́mórì mọ́. Ẹni tó kàn gbóòórùn pé wọ́n mú aṣọ bọ̀ lásán lẹ́yìn 40 ọdún, kékeré lọ pé ni, kó wá máa ní ìní làájídù ríha Yusufa. Yusufu fúnra rẹ̀ ṣe wá mọ̀ yìí pé tí wọ́n bá mú aṣọ yìí lọ́dọ̀ bàbá mi yóò ríran.
Aṣọ ara ẹ̀ ni o. Dìdìrín kan lẹ́ni ó wá ní bẹ́yàn bá dé ara Kàábà, ó nídìí àti fọwọ́ pa Kàábà lára, torí pé àṣẹ Ọlọ́run ti ń bẹ lára ẹ̀. Ó lẹ́lẹ́mi ó tún mú fìlà, yóò fi nu, yóò faṣọ nu, àṣẹ ń bẹ lára ẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn bá mú aṣọ yẹn náà tó bá fi nu nǹkan, àṣẹ Ọlọ́run ó ṣẹ lára nǹkan yẹn. Tó bá fi lè jásí pé Yusufu ènìyàn ló mú aṣọ tó bọ́ lára, tó mú borùn, tó sọ yìí pé ẹ mú un lọ bá bàbá mi, fàálùkọ́ aláwájì yìí, ẹ fi pa lójú, yá tí ìbàsínra yóò ríran láì ka nǹkan kan sí, torí pé bìbárakàtì nùbù wà àlùbáríkà ara ànẹ́bì. Ìwọ wá ní tíyàn bá débi sàárẹ̀ ànẹ́bì, béèyàn bá sọ̀rọ̀ ń bẹ̀ pẹ̀lú àlùbáríkà ànẹ́bì kò ní í ṣe. Kí ni ò ní í ṣe? Àṣẹ yín ó máa bẹ́ ń bẹ̀ àyà ń wá mẹ́ìtán nígbà tí wọ́n wà láyé àtìgbà tí wọ́n sí mọ́. Ó sì ní ìnílà ájídù ríhà Yusufa, á mò ń gbóòórùn Yusufu, wọ́n rò pàwọ́dà ní í ṣe ni, ó sì padà ríran. Ọlọ́run o, gbogbo ẹni tó wà nínú gbèkùn pé wọ́n ríran lọ́wọ́ báyìí nísìn, Ọlọ́run bá wa là wọ́n lójú, wá wa láàbẹ̀ mọ̀jẹ̀ káwa náà wá fọ́ lójú bí akílẹ̀ ayélujára yóò mi. Ọlọ́run sọ fún ànábì pé wàzíkúrú ìbádànà Ibrahima wa Isaaka wa Yakuba, rán wọn létí, ṣàlàyé fún wa nípa ìbádànà àwọn ẹrúsìn wa Ibrahima àti Isaaka wa Yakuba àti Yakuba. Yakubu yẹn ulil aidi wal absari, òun jẹ́ ulil aidi, ẹni tá a fún lókun láti fi sin lọ́hùn, wal absari, tó sì máa ń ríran, ó ríran gan, tó bá sọ̀rọ̀ yóò ṣẹ. Ó gbọ́ ẹni tí ń sọ fọ́mọ rẹ̀ yìí pé látàkù susuru yáka àlá ìkọ̀wátíkà, má sọ nítorí fún ọmọ ìyá rẹ̀ o, torí pé tí wọ́n bá gbọ́ yẹ kí ìdùlẹ́ka kẹ̀yìdá, ṣé wọ́n padà ṣe bẹ́ẹ̀ àbí wọ́n ṣe bẹ́ẹ̀? Sọ àwọn tí wọ́n lójú inú tẹ́lẹ̀ tó bá sọ nǹkan báyìí bí ó ti rí nu. Ọlọ́ni inna akhlasinahum, àwọn tá a sọ yìí, akhlasinahum, àwa la fọ̀ wọ́n mọ́, afọ̀ wọ́n mọ́ bí khalisatin dhikra dárí, pẹ̀lú àdáyẹrí, khalisatin dhikra dárí, káwọn èèyàn máa rántí wọn títí láéláé, ayé ò ní gbàgbé wọn, wọ́n máa rántí wọn lọ ni. Àwa la mọ̀ọ́mọ̀ fọ̀ wọ́n mọ́ bẹ́ẹ̀, khalasnahum, afọ̀ wọ́n mọ́ bí khalisati dhikra dárí, pé ìrántí wọn gbọ́dọ̀ ṣẹ́kù. Wàá máa gbọ́, ó ní wa innahum indana, àwọn tá à ń wí lọ́dọ̀ wa, lamina li mustafaini àkìyárì, wọ́n wà nínú àwọn tá a ṣàlẹ́ṣà, àkàyárì, tí wọ́n tún jẹ́ àwọn khiyar, ẹ̀ṣánú ẹ̀ṣà. Mustapha ló wà mẹ́ o, istofa, torí pé kẹ́límọ́tù istofa yẹ́stẹ̀fì istifáù Mustapha, tabani istofa ó ṣàlẹ́ṣà, yastafi wọ́n ó ṣàlẹ́ṣà, istifáù ṣíṣàyàn lẹ́ṣà, Mustapha ẹni tí wọ́n ṣàlẹ́ṣà. Mustapha wa ń jẹ́ mufuradu tẹ́ ń pè ní singular, jámù ẹni Mustapha ó nà tó bá wá ní ráfọ̀n yìí, tó bá wá ní nasibi àti járí yóò máa jẹ́ Mustapha ẹni. Ọlọ́run wá ní wà innahum indana, àwọn tá a wí tá a kà á lọ́dọ̀ wa yìí, lamina li Mustapha ẹni al-akhyari, lára àwọn tá a ṣàlẹ́ṣà nínú àwọn àkàyàrí ni àwọn èèyàn gidi. Sọ pé ìsìtìfáwù yẹn tọ́lọ ní iná láàstọ́fà ádámà, òun ti ṣàwọn yẹn lẹ́ṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wà nuhan wà ala Ibrahima wà ala Imrana ala alamina. Kí ló fi ṣàwọn lẹ́ṣà? Kí ló fi ṣà Yakubu lẹ́ṣà? Kí ló fi ṣà Isaku lẹ́ṣà? Kí ló fi ṣà Ibrahimu lẹ́ṣà? Tó fi ní akhlasnahum bi khalisati dhikra dari wa innahum indana lamina al-mustafayni al-akhyar. Ó ṣe wọn lànàbí Ọlọ́run, ó rán wọn ṣẹ́. Ìkan tún nìyẹn lára àwọn tó ṣàlẹ́ṣà nulẹ̀ Ìmọ̀ránà náà ni ìyá wa Mariam. Tá a bá lọ sínú súrọ́tù Ali Ìmọ̀ránà, Quran 3 àbí verse 33, ó ní inna Allah astafaki wa tahharaki wasitafaki ala nisa'il alamina. Ó ní Ọlọ́run àbá istafaki, ó ṣàwọlẹ́ṣà ni.
Ẹ dákun, kí ló fi ṣe Màríàmà lẹ́ṣà? Torí nínú Alukurani ó pè lánàbì tá a bá lọ ka sírú Suratu Mariam pé ulaika alladhina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqin. Nígbà tó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Sakaraya, tó gbé wá, tó gbé wá, tó gbé wá, tó wá parí ẹ̀, ó láwọn tá a sọ yìí o, àwọn làwọn jẹ́ pé an'ama Allahu alayhim, Ọlọ́run parí ìdẹ̀ra rẹ̀ sínú ayé wọn, minan nabiyyin, tí wọ́n já nàbì Ọlọ́run. Lẹ́yìn tó fi hàn pé ìyá wa Màríàmà ànábì ni. Ó dẹ̀ ní inna Allaha astafaki, Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ ṣàwọ́ lẹ́ṣà. Kí ló fi ṣà lẹ́ṣà? Ó ṣà lẹ́ṣà pé màláìka ló ń bá wọn sọ̀rọ̀ fún ànábì lòun náà. Wàtọ̀ haraki, Ọlọ́run wá fọ́ ọ mọ́ níbi ìdọ̀tí tí ò ní kúrò lára ẹ̀ta yóò fi parẹ́. Kí ni ìdọ̀tí náà? Ìdọ̀tí yẹn nìkan máa sọ yìí pé ó ṣàgbèrè ló fi lọ́ọ́ bímọ. Ọlọ́run wá fọ́ ọ mọ́ pẹ̀lú ọmọ, bọ́mọ yẹn ni kó sọ̀rọ̀. Ò gbọ́, wastofaki alanisa ilẹ̀ alamina, ó wá dá àṣà lẹ́ṣà lórí pé lórí gbogbo obìnrin àgbáńlá ayé pé kò sírú ẹ̀. Ala nisa ilẹ̀ alamina, kò sírú Mariama. Tẹlomi bá fẹ́ wọlé ní alamu sàmẹ́nì yìí, rárá o, alẹ́ alamina ni o. Torí tó bá yẹ bẹ́ẹ̀ ń gbà náà, yóò máa já sí pé alamu sàmẹ́nì Ádámà ní istọ̀fà rẹ̀ mọ́, tàbí ká máa sọ pé alamu sàmẹ́nì Noah ní istọ̀fà rẹ̀ mọ́, tàbí ká máa ní alamu sàmẹ́nì Imurana, Ibrahima Imurana ló mọ́. Ọlọ́ni alẹ́ alamina, lórí gbogbo ayé ni. Tẹnìkan bá gbèrújú kan wá lọ́la yìí pé ẹni tó dáa jù lóbìnrin láyé òun náà lẹ́nìkan nulẹ̀ ànábì abẹ́ àìrọ̀ àti mọ̀ pé rọ́ ló ń pa, torí Kùránì ló sọ bẹ́ẹ̀ pé wastafaki ala nisa ilà alamina, gbogbo obìnrin tí ó tún wá láyé ìwọ lẹ̀ṣà lórí wọn. Yìí ń lọ bẹ́ẹ̀. Nínú tá a tún lè fi gbọ́ àyà yẹn yé pé inna Allah astafa Ádámà wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana ala alamina, òun náà lọ̀rọ̀ kan tọ́lọ́ ń sọ fún gawa Muhammad sallallahu alayhi wa sallam. Wa tó gbọ́ lọ sínú súrátù Namli, Quran 27 aya 50, 50, 59. Wàá gbọ́ ntọ́lọ́ ń sọ fún ànábì mẹ́ tó fi mọ̀ pé Ádámà ànábì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Tàbí tí ò bá dín já ànábì yóò jójíṣẹ́, tí ò bá sì ní jójíṣẹ́ yóò jẹ́ kí ni? Yóò já ànábì. So ẹ ti rí àyà wọn, ẹ pín ní ẹ wá gbọ́ ntọ́lọ́ wọn bá wí mẹ́. Ó ní kúlì àmúdílílẹ́hì, kúlù àmúdílílẹ́hì wasalamun ala ibadi alladhina istafa wasalamun aleyhi salamu. Intóbi tí wọ́n fi ń ṣe aleyhi salamu fún Ádámà nù. Ó ní kúlì àmúdílílẹ́hì wasalamun ala ibadi alladhina istafa Allahu khairun amma yushrikun. Ọlọ́ni rẹ̀ ànábì kúl sọ wípé alhamdulillahi, ọpẹ́ ni fún Ọlọ́run, wasalamun, àláfíà Ọlọ́run, ala ibadihi alladhina istafa, kó máa bá àwọn ẹrú sìn Ọlọ́run tọ́lọ́run dá ṣàlẹ́ṣà, àwọn ẹrú rẹ̀ tó ṣàlẹ́ṣà. Ó sì ti sọ àwọn tó ṣàlẹ́ṣà. Ìyẹn fi hàn yí pé tẹ́ ẹ bá ti ń sọ pé aleyhi sàlámù, ẹ máa sọ fún wọn Ọlọ́run pa ànábì lẹ́ṣà láṣẹ ni kó máa ṣe aleyhi sàlámù fáwọn ànábì tí wọ́n ṣáájú ẹ̀, kó máa tọrọ sàlámù fún wọn. Tó sì ní kúlílẹ̀ alhamdulillahi, tí wọ́n bá ti ṣàfẹ́ máa sọ̀rọ̀ mọ́ ní alhamdulillahi. Ìyẹn fi hàn pé gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ láyé, súnú ànábì ni pé tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa. Tí gbogbo wa yí lónìí tá a sọ di alhamdulilah, tá a wá mú muqaddimah ṣíṣe tá a wà ara kankan min yahdihillahu fawal muhtadi, súnú ànábì rẹ tọ́lọ̀ ń gbélé lọ. Bó bá sì fẹ́ parí ọ̀rọ̀ yóò ní subuhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun, ni sàlámù kan yẹn náà, alal mursalina walhamdulillahi rabbil alamina. Ìntọ́lọ́hún fi ní ká nábì máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, èyí tí ó máa fi parí ẹnu ni.
Ẹ̀kọ́ mi tún rè o. Pé kúl sọ wípé alhamdulillahi, ọpẹ́ ni fún Ọlọ́run, wa salamun, wà tọrọ àdúrà pé Ọlọ́run ò bá ń kẹ́ wọn, ala ibadihi alladhina istafa, fáwọn ẹrúsìn rẹ̀ tó ṣàlẹ́sà. Sàlámùn, àwọn wo ló ṣàlẹ́sà? Inna Allah astafa Ádámà, ó sa Ádámà lẹ́sà, wa Nuhan, ó sa Nuha lẹ́sà, wa ala Ibrahima, ó sa Ibrahima àtàwọn alu ẹ̀ lẹ́sà, wa ala Imrana, ó sa àwọn kan lẹ́sà nù ala Imrana, ala alamina, lórí gbogbo ayé. Ó wá ní wa kúlí wa máa ń sọ yín pé alhamdulillahi, ọpẹ́ ni fún Ọlọ́run, wa salamun, kálàáfíà Ọlọ́run kó sì máa bá ibadihi alladhina istafa. Ṣàpè Ádámù sí pẹ̀lú àwọn tó ṣe kí ni tó jẹ́ stọ̀fà ló fi ń já sí pé alayhi salam. Mi wo bí Qur'an, wo Qur'an, wal Qur'an bó ṣe ń fúnra ẹ̀ yanjú ọ̀rọ̀. Tá a bá padà sínú ìwé yìí, a lè lálàáfíà láyé. Tá a bá padà sínú ìwé yìí, tá a lérò pé ìwé kan, ìwé Bukhari kan, ìwé Muslim kan, ìwé Tirimidhi kan, ìwé Ibnu Majah kan, òun ni ó yanjú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, à ń tara wa ni. Ọlọ́ni Allahu khairun, sọlọ́n ló wá lóore jù ní amma yushrikuna, tàbí tí wọ́n mú táwọn mú lórogún ọlọ́ni. Allahu khairun amma yushrikun. Ọlọ́run bí wọ́n lé Allahu khairun, tọ́lọ́n kọ́ ló wá lóore jù ní amma yushrikuna, ju gbogbo tí wọ́n ń pè lọ́lọ́run ọba nílọ. Pé alhamdusalamun ala ibadihi alladhina istafa. Ádámù sì wà nú àwọn ibadihi alladhina he istafa, tọ́lọ̀ ní ká máa tọrọ sàlámù fún. Nínú àwọn afáwọn tafsir tí wọ́n ti kọjá tí wọ́n ń pè ní Muqatil, lára àwọn tí wọ́n ti lọ tí wọ́n jẹ́ salaf, wọ́n láwọn tọ́lọ̀ wọn bá ń sọ ń bí iná ní umul anbiyahu wal mursalun. Sórí pé Kùránì ni mò ń lò látẹ̀kàn, Kùránì ni kódà mi ò tí ì lo àdìsù ẹyọ kan. Nbí mo ti lo àdìsù náà ni muqaddima pé innamal a'malu binniyati, torí pé àníyàn tí mo fi ń ṣe tí mo ń ṣe ìbọ́lọ̀ ti rán mi nù, mi ò sì ní nǹkan mi lẹ́yìn rẹ̀. Ni wọ́n fi sọ pé ìwọ lè máa ron tó ń wọ̀ kó máa ní kí ló ti ń sọ tí ń sọ àbí nǹkan. Allahu alam, Ọlọ́run bá rẹ́ mi ni, mi ò wí nítorí ẹnìkankan. Wallahi alazim, àná ìjẹta mi ò ní pílánì fún prógráàmù lónìí. Àárọ̀ yìí lọ́lọ́run kan ń tarí mi pé lọ sọ̀rọ̀. Àárọ̀ yìí náà ni mo sì gbogbo nǹkan yìí jọ. Wallahi summa billahi ladhi la ilaha illa huwa, mi ò pílánì nǹkan yìí. Bọ́lọ́run kan ṣe tarí mi, bọ́lọ́run bá wá tarí èèyàn, bí èèyàn bá lóun ò gbọ́, ìyà ni ó fi jẹ. Òun ló wá máa pa pín tó fi ní í ṣe, torí pé mi ò láníyàn prógráàmù lónìí. Ẹ rí i pé mo dágbére lánàá pé ó dọjọ́ Sátidé. Àárọ̀ yìí náà, àbí àárọ̀ yìí ni mo sì pé ẹnjìníà, pé ẹnjìníà ó ṣiṣẹ́ ń bí lónìí. A ní pílánì rẹ̀ tẹ́lẹ̀. Mi ò sì wo nǹkan kan tí n fi sọ pé ah, mo fẹ́ fún lágbájá lésì tàbí tàmẹ̀dú lésì. Tó bá wá yàtọ̀ sí bí mo ti ń wí, èmi nu Ọlọ́nu. Ìwọ náà tó wá ní tó ń ronú ẹ̀mí rẹ, ìwọ nu Ọlọ́nu. Kùránì wá ní umul anbiyahu wal mursalun, ó láwọn náà làwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ lọ́lọ́run ń sọ. Ó wá fẹ́ mẹ́rin rẹ̀ wá nínú alukur'ani, ó ní daliluhu minal kur'an, ìtọ́ka eléyìí náà á bá nínú kur'ani. Tá a bá lọ sínú súrátù Sọ̀fàtì, Quran 27 haya 181 to 182, ó di pé Quran la fi ń sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo àwọn tó ń pè wá lólódò yìí, àfáà yín mélòó ló lè máa lo Kùránì látẹ̀kàn? Kájọ sọ gáskíá fúnra wa. Gbogbo yín tẹ̀ ń bú wa nì, tẹ́ ní olódo, ọ̀rọ̀ sàríà ò yé wa, ọ̀rọ̀ kìnnì kan ò yé wọn, wọn àmẹ́ tí wọ́n ń wí. Dárúkọ àfáà yín kan, yálà nínú ètò pè láfa súnà àbáfáà mi, tó lè máa sọ̀rọ̀ látẹ̀kàn, tí wọ́n máa jẹ́ pé Kùránù ni ó máa lò Tí ò ní bọ́ sọ́dọ̀ àwọn àfa abárí Bahari, tàbí kó bọ́ sọ́dọ̀ àwọn Sheikh Rabi', tí ò ti ní bọ́ sọ́dọ̀ àwọn àfa Alabi, tí ò ti ní bọ́ sọ́dọ̀ Albani, tàbí kó ti bọ́ sọ́dọ̀ Qaradawi, tàbí kó ti bọ́ sọ́dọ̀ Tantawi, tàbí kó ti bọ́ sọ́dọ̀ Ibn Taymiyyah, tí ò ti ní bọ́ sọ́dọ̀ Nawawi, tí ò ti ní bọ́ sọ́dọ̀ Al-Jawzi, tàbí kó ti padà sọ́dọ̀ Shinkiti, tàbí kó padà sọ́dọ̀ Zarkashi. La ilaha illallah. Ọlọ́run ọba fúnra ẹ̀ ní ma dára nu ayé kó wa. If you like, take it or leave it, it is your own problem. Ọlọ́run ló rán kó wá ń ṣe, bó sì ṣe rán kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìwé tó fi rán nàbì là ń lò yìí. Ṣé kò wá yanjú ọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ nìkan bá wà ní àfa wo ló kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀rí. Àfa kan tí ẹ̀ṣẹ̀ àfa kan ní Ṣakí tó ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ Ibn Taymiyyah ní ìsìn. Ẹ̀rí tí wọ́n ń ṣe fáfá náà àtẹ̀pè mọ́ gbogbo ẹ̀ èébú èwo lèébú. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀, ó sì mú tiẹ̀ wá. Ìkan wọlé lánàá ní ìsìn, ó kàn ní antadallu mudillun mùsùlùmí ilal muslim. Ẹni tó sì pè ní dọ́ọ̀lù mùdílù yìí, ó ló sọnù, ó sàwọn èèyàn nù. Innahu yakra'u linnasi al-Qur'an. Al-Qur'an dọ̀làl, ṣé Qur'an ló ń pè ní dọ̀làlù ni? Ọlọ́ndẹ̀ ní wa madha ba'da al-haqqi illa ad-dalal. Kí ló kàn lẹ́yìn Qur'ani tá a bá ti fi sọ̀rọ̀ fún yàn tí ò bá gbà kọjá kó sọnù? Tọ́lọ ní fàbí ayé hadithin ba'dahu yu'minun. Lẹ́yìn Kùránì ọ̀rọ̀ kan wo ló tún wá ní fálù tó fẹ́ gbé pọ́n? Sọ̀rọ̀ Barbahari ni, àbọ̀rọ̀ Shinkiti, àbọ̀rọ̀ Sàbúni, àbí sọ̀rọ̀ Alabi, àbí Rabin, sọ̀rọ̀ Ibn Uthaymin, ọ̀rọ̀ tani, sọ̀rọ̀ Salihul Fawzan, ọ̀rọ̀ tani? Aláwa máa gbégi létí ra tá a bá ka nǹkan mi nù rẹ̀, a máa fi kura ẹ̀wá ẹ̀yin ọmọọṣẹ́ rí ntí àwọn àfa yìí sọ yà yìí, èyí kò lálàáfíà o, torí àyà bá a sì gbégi lé a ní wo personality àfọ ọ̀hún, torí pé Ọlọ́run ló sọ fún wa náà Kùránì, bóyá nu Súrátù Sùkúrúfù náà kọ́ ni báyìí, bóyá bí àyà 17, 18, tí n bá ní ṣe mistake bá ń wò ó bóyá ó correct. Ó ní fabashshir ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu. Bá mi fún nírò àwọn ẹrúsìn mi tí wọ́n máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló wà bí 17, 18, bóyá nu Suratu Sukhruf ní bá ń wo tó bá wà mẹ́. Fabashshir ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu ulaika alladhina hada Allahu wa ulaika hum ulul albabi. Kí ló wà? Tọ́wọ́n pé bí irú àyà tó ibi tí mo rò pé ó lè wà nù. Bashir ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu ulaika alladhina hada Allahu wa ulaika hum ulul albabi. Báwo mo fẹ́ kó o bá ń wò, mo fẹ́ rí i pé àyà yẹn bóyá ó mo gẹ̀ẹ́tì àbí mi ò gẹ̀ẹ́tì ẹ̀, torí mọ̀ pé inú Sukurufu ló yẹ kó fẹ́ wà. Bẹ́ẹ̀ bá sì rí i tó bá rí i kó dákun, ẹni Ọlọ́run bá ní kó ní lọ́dọ̀ kó táàgì ẹ̀ fún wa, torí pé tó bá sì wo ìkan kékeré báyìí ló wà níbi 17, 17, 18. Jẹ́ fúnra mi wo Suratu Sukhruf, mo fẹ́ kàn fáàmù àyà yẹn bóyá wà, bí ó bá sí ń bẹ̀ kí n ọmọ bòmíì tó wà òòrí náà. Ẹ kò wá sí, kò wá sí, ó wá gbọ́dọ̀ lè wá àyà Kùránì jáde. Fabashira ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu. Ibadiya alladhina yastami'una al-qawla wa yattabi'una. Bashira ibadiya alladhina yastami'una al-qawla. Mo ti rí Suratu Zumar ló wà, àyà 17, 18.
Suratu Zumar, Zumar ló wà. Suratu Zumar àyà 17, 18 níbẹ̀ ló wà. Tó bá dẹ̀ wo Suratu Zumar, ó ń jẹ́ chapter 39, ibẹ̀ ló wà. Ìyẹn mo fẹ́ kọ̀nfàmù ẹ̀, torí mi ó ti máa yà tó wà o. Ìyẹn ní ó amúdání àti lọ́wọ́ àyà ẹnu Kùránì kò sí ń bẹ́ o. La ilaha illallah. Zulman ní tàbùsí 17, 18 ló wà. Ọlọ́ni bashir ibadiya, bá mi fáwọn ẹrú sí mi nírò, alladhina yastami'una al-qawla. Torí lè yóò sínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ tẹ́lẹ̀, ọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ ni tí wọ́n máa ń tẹ́tí sí ọ̀rọ̀. Tí wọ́n bá wá tẹ́tí sọ̀rọ̀ yẹn tán, wọ́n èé wo personality lẹ́ni. Personality là ń wò. Ṣéwù lágbájá, Azhari ló ti kéwù. Ṣéwù lágbájá, Sùúdí ló lọ. Ṣéwù lágbájá, Tanzania ló ti lọ kẹ́kọ̀ọ́. Oyè pálí báyìí ní ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run èé wò ó fífún yàn lágbọ̀ọ́yé ẹ̀sìn ló fi ní yattabi'una alqawla. Àwọn ẹni yẹn yastami'un, wọn a máa tẹ́tí sí ọ̀rọ̀. Wa yattabi'una ahsanahu, wọn a wá gba èyí tó dáa jù nínú ọ̀rọ̀ yẹn, tó perfect jù. Ọlọ́run láwọn tí wọ́n bá rí bẹ́ẹ̀, ó ní ulaika alladhina adahumullah, àwọn tọ́lọ́run fún ní mọ̀nà látọ̀dọ̀ ara ẹnu. Wa ulaika hum ulul albabi, àwọn èèyàn ẹ̀dẹ̀ lórí wọn pé àlórí tí wọ́n ní ò pé. Tó o bá ń wo personality àfáàyín, tẹ́nìkan sì sọ̀rọ̀ tó lálàáfíà ju tàfáàyín lọ, ó ní mọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì lórí rẹ̀ ò pé. Ó ní ulaika alladhina adallah, àwọn tọ́lọ́run fún ní ìmọ̀nà nu, wọn ní máa tẹ̀lé àfa àbí àgùntàn, wọn ní jẹ́ gàdámù pé èyí tí mò ń wí fún yín ní ká ẹ tẹ́tí sí o, ẹ má tẹ̀lé àwọn wàásù ọlọ́bẹ̀ yọ̀ o. Bẹ́ẹ̀ tí mo gbọ́ nù, àwọn wàásù kan ń bẹ, wàásù ọlọ́bẹ̀ yọ̀ ni wọ́n o, ẹ má tẹ̀lé wọn o, ẹ ṣọ́ra o, wàásù pọ́ngbọ́rọ̀ o, ẹ má débẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ àfa kan tó ti sọ kíni, ẹ gbàgbé tíra sọ́dọ̀ rẹ, ẹ má débẹ̀ má. Ntẹ́ ma gbọ́ nìyẹn, torí pé wọ́n fẹ́ lùsì jẹ̀mọ́, ẹ dẹ̀ máa lùsì ẹ̀ lálẹ́ kìámà. Torí Al-Qur'an pé al-akhillahu ba'duhum yawma idhin li ba'din adu. Gbogbo àwọn tí wọ́n jọ kóra wọn jọ tẹ́jọ́ ń ṣe ayò, ẹgbẹ́ ayò ni, tó bá dọ̀run ẹjọ́ dọ̀tá ara yín. Illal muttaqin, àfàwọn tí wọ́n bá fi bẹ̀rù Ọlọ́run ṣe. Gbogbo ẹgbẹ́ tá à ń ṣe lẹ́nu tá a fi bẹ̀rù Ọlọ́run ṣe. Ó ní ulaika alladhina hada Allah, àwọn tọ́lọ́run fún ní mọ̀nà nù ni. Wa ulaika hum ulul albabi, àwọn èèyàn gan ni wọ́n ní làákàyè, àwọn lórí wọn pé, orí ta wá pé, ló fi jásí pé kò sáfà tó sọ̀rọ̀ láyé tọ̀rọ̀ yẹn máa lálàáfíà tá a dànù, àfi tọ̀rọ̀ yẹn ò bá rí bẹ́ẹ̀. Kódà bí yẹn bá béèrè béèrè, ẹ dákun, ọ̀rọ̀ báyìí àfa kan sọ, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni màá ní bó ti rí nù, mi ò ní sọ nǹkan lórí ẹ̀ mọ́. Àmọ́ àwọn ni àfa òun lẹ ló sọ bẹ́ẹ̀, ṣé èsì àwọn fọ́n súnfìhun, àwọn bídíà, àwọn lọ́rọ̀ rí lẹ́nu làìlà, ó sì mọ̀ pọ̀rọ̀ tó sọ yẹn rí bẹ́ẹ̀. Lára àwọn àfa àgbà lónìí tá n kóòtù Ibnul Jawzi, afọ́nsúfì ni. Ibnul Jawzi afọ́nsúfì ni. Imam Ghazali afọ́nsúnà nsúfì ni wọ́n. Súfì àti súnà ṣe wá dọ̀tá ara wọn. Alẹ́ lomi ó máa sọ̀rọ̀, odò tí ó lè wẹ̀ yóò máa tọwọ́ bọ̀, àwọn èèyàn tí wọ́n jù ẹ lọ tọwọ́ bọ̀rọ̀, ó sì máa ń pa ìwọ tí kéwú òyìnjú lé kéwú, ìwọ náà ó máa kọ̀ nǹkan síta, ó máa ló fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ó sì ní rọ̀rọ̀ sọ, ó sì dúró ń bi Ọlọ́run bá pè ọ́ sí wípé àwa yìí ọmọ kékeré ni wá, àtó àwọn àgbàlagbà yìí, àmọ́ wọn bá ń tó fún wa yìí náà ká máa lò ó. Ọmọ kékeré wa máa yọnu ságbàlagbà lórí ntàgbà yẹn mọ̀ jù ọ́ lọ, torí pé kó wá náà fẹ́ báwo lè ṣe ń pòyìnbó yẹn náà, ó fẹ́ gbéra káyé lè dá a mọ̀ náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run àtàwọn ànábì ní ẹ̀rí ìyẹn ni pé tábà ní alhamdulillahi wasalamun ala ibadi alladhina istafa Allahu khairun amma yushrikuna. Makatilu ní umul anbiyahu wal mursalun, àwọn náà làwọn ànábì àtàwọn òjíṣẹ́. Daliluhu minal qur'ani, ìtọ́kẹ̀ nínú alukur'ani o. Tó bá lọ sínú suratu Sọfàtì, Quran 27, Sọ pé nbí mo ti lọ ní 27:59 Suratu Namuli, mo wá fẹ́ mẹ́rin ìyẹn wá pa àwọn ànábì àtàwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ń sọ. Ìyẹn ń bẹ́nu Suratu Sọ̀fáàtì, Quran 27 verses 180, ayah 181, 182. Ó wá ní subihana rabbika rabbil izzati amma yasifun wasalamun ala al-mursalina walhamdulillahi rabbil alamina. Ó ní kó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé alhamdulillahi wasalamun ala ibadi alladhina istafa wa Adama mimma istafa, pé kó máa ṣe àléyìí sàlámù fún wọn. Ó tún wá ní tí ó bá máa parí ọ̀rọ̀ ká nàbí máa ní subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Ìwọ fúnra ẹni kó wá máa gbé yẹ̀ wò pé man huwa Adam, tani Adam, man huwa Adam, tani Adam, man huwa Adam ladayka fi aklik fi tadabburik. Ìwọ náà gbé sílá káyè pé man Adam lọ́dọ̀ ara rẹ̀. Ibi wa ń wẹ́ tó bá conclude sí, tó bá rí pé innahu laysa nabiyyan lillahi alhamd, tó bá rí pé innahu laysa rasulan, kìí ṣòjíṣẹ́, fa ilẹ̀ alhamd, tó bá rí pé èèyàn lásán ni, ahlan wa sahlan, you are free with your choice. That is the beauty of Islam. La ikraha fi dini. Islam kì í máa jẹ́ yẹn pa. Tabayyana rushudu minal ghayyi. Ìmọ̀nà ti fojú hàn, àánú fojú hàn. Ìwà ẹ pé ń táwa máa jà sí hàn, alágbájá sọ pé tàmẹ̀dú sọ báyìí, ẹnìkan sọ báyìí, ẹ̀gbọ́n tó tún wí. Rárá o, òríyá tó ń bẹ, freedom ni. Èèyàn lè rí nǹkan bákan lónìí kó di lọ́la kó mọ̀ rí bá nìmọ̀ náà. Ká tún wá tẹ̀síwájú nínú súrà kan yìí náà, súràtù Sọfáàtì. Mo wá fẹ́ júwe àwọn nǹkan kan fún wa mẹ́. Tá a bá lọ sínú àyà 79, sọ pé Sọfáàtì Quran 27 ni súràtù Sọfáàtì. Normally ní 20, ok, 27 ní Namuli. Sọfáàtì ńkọ́? Dákun bá ń tún ṣe. Súràtù Sọfáàtì ntí wọ́n ń pè léèyàn nu. Súràtù Sọfáàtì 37, 37. Barakallahu fik. Súràtù Sọfáàtì aya 37, Quran 37 aya 79. Nínú súrà yẹn gan mo wá fẹ́ gbé wa láwọn ẹsẹ̀ kan mẹ́. Ó ní salamun ala Nuhin fil alamina. Àláfíà Ọlọ́run kó máa bá nàbí wa Nuhu fil alamina, lórí gbogbo àgbáńlá yé, tó ń fi hàn yí pé sàlámù rẹ̀ tó bá ní àwọn èèyàn lè má ní torú ẹ̀. Ìyẹn fi gbogbo ayé ló gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fún pé sàlámù aleyhi sàlám. Wo àyà 109, bó ṣe ń sọ̀rọ̀ yẹn náà ló láwọn nǹkan tí ń sọ nípa àwọn ànábì yẹn. Sọ pé nínú 79 ni tí mo kóòtù ń tó bá wò ó lọ́rọ̀ tí ń bá bọ̀ mbẹ́. Àwọn ọlọ́nà dáná nuhun apẹnúwà fala ni'mal mujibun. Àwọn tí wọ́n sì jẹ́ pé rẹ̀ ni'ma, wọ́n ṣoríire. Wa najaynahu wa ahlahu minal karbil azimi. Ala òun àtàwọn àlá rẹ̀, àwọn tí wọ́n gbàgbọ́, kó ń bi ìtẹ̀rí tó lágbára, ìdààmú tó tóbi. Wajalna dhurriyyatahu humul baqina. Àwa ní káwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ó ṣẹ́kù. Wa tarakna alayhi fil akhirina. Àwa fi wọ́n lẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Salamun ala Nuhin fil alamina. Àláfíà Ọlọ́run kó máa bá Nuhu fil alamina, nínú gbogbo àgbáńlá ayé. So iná gbogbo ayé ló jẹ́ lígbèsè àdúrà. Inna kadhalika najzil muhsinina. Báwo Ọlọ́run tí máa sọ àwọn èèyàn rí lẹ́sàn-án ni.
Innahu min ibadina al-mu'minina, torí nínú àwọn ẹrúsìn wa tí wọ́n gbà wọ́n gbọ́ ni. Thumma agharakina al-akharina, àwa pa àwọn tó kù yẹn àtẹ̀wọ́n rì. Wa inna min shi'atihi, nínú àwọn olùtẹ̀lé Núhà, ṣíà kẹlímọ́tò ṣíà nù Kùránì, min shi'atihi, nínú àwọn tí wọ́n wá tẹ̀lé orí pa Núhà, la Ibrahima, lànàbí Ibrahim jẹ́, lànàbí Ibrahim jẹ́. Ó wá sọ àwọn iṣẹ́ tànàbí Ibrahim náà ṣe lára àwọn aráalé ẹ̀. Ó wá mẹ́nu bà ìtàn tó ṣẹlẹ̀ láàrin òun àtọmọ rẹ̀. Ó wá dé 109, ó ní sálámù ní àlà Ibrahima, sàlámù yẹn náà kó máa jẹ́ tànàbí Ibrahim. Kadhalika najzil muhsinina innahu min ibadina lil mu'minina. Ó tún wá padà basharinahu bi Ishaqa nabiyyan, máa gbọ́ o, afún nírò adùn nínú pẹ̀lú Ìsìákù kó máa jẹ́ ànábì Ọlọ́run, mina salihina, kó sì máa jẹ́nu àwọn ènìyàn rẹ̀. Wa tarakina alayhi wa ala Ishaqa, àìṣe wa tún ṣẹ́ òun náà kù, aṣẹ́ nǹkan barakina alayhi, àwa fún un lálùbáríkà, wa ala Ishaqa, Ìsìákù náà lálùbáríkà, wa min dhurriyyatihima, àwọn àrọ́mọdọ́mọ àwọn méjèèjì náà tún wá ní àlùbáríkà. Kí lálùbáríkà tá à ń sọ fún wọn ni pé wọ́n bí ànábì, ìyẹn ni pé stọfà Ádámà wà Nuha wà ala Ibrahima wà ala Imrana ala alamina, nàbúwà yẹn náà ló tún sọ yìí. Ó tún wá tẹ̀síwájú, ó wá bọ́ sórí ọ̀rọ̀ ànábì Musa, mananna ala Musa wa Haruna, àtúnwá kẹ́ Musa àti Haruna, ó sọ̀rọ̀ wọn, ó sọ̀rọ̀ wọn, ó tún ní salamun nígbà ó dé 120, ó ní salamun ala Musa wa Haruna, salamun ala Musa wa Haruna, àláfíà Ọlọ́run kó máa bá Musa àti Haruna. Ó tún ní kadhalika najzil muhsinina innahuma min ibadina al-mu'minina, àwọn méjèèjì ẹrú wa tí wọ́n jẹ́ ní wa ni. Ó tún bọ́ sí 123, ó ní wa inna Iliyasa lamina al-mursalina, Iliyasu fúnra rẹ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Ó wá tún sọ iṣẹ́ rẹ̀ tó jẹ́, ó wá bá a débi pé sálámù ala Iliyasina, 133. Ó tún sọ pé innahu min ibadina al-mu'minina. Ó tún wá ní wa inna Lutan nínú 133 lamina al-mursalina. Ó wá sọ̀rọ̀ Lúùtù yẹn bẹ́ẹ̀. Nígbà Ọlọ́run ọba wa ń sọ̀rọ̀, kò sọ̀rọ̀ pé salamun ala Lutin. Ṣe ìyẹn wá yọkù mi rò gbogbo tí mo sọ yìí. Ó ní wá ní wa inna Lutan lamina al-mursalina, Lúùtù náà pẹ̀lú àwọn aránṣẹ́ Ọlọ́run o. Bó ṣe wá sọ̀rọ̀ tiẹ̀ tó pàtàn ẹ̀ tó pàtàn ẹ̀ tó pàtàn ẹ̀, Ọlọ́run ò sọ alayya yawma wuliditu wa yawma amutu wa yawma ub'athu hayya, bíi ànábì Yàyà tó ní salamun alayhi yawma wulida wa yawma yamutu wa yawma yub'athu hayyan, tọ́lọ̀ ń lò fún àwọn méjì yẹn náà separate lọ́tọ̀. Sọ pé ànábì Ọlọ́run tí ò bá wá sí ń bí ní ìsìn nínú súra yìí, ṣé ká wá gbà yìí pé ń gbọ́ Ọlọ́ni wàyí náà lamina mursalina lamina mursalina, ṣáà wàá sọ pé kò sí nínú wọn? Ó dẹ̀ ti sọ fún wa, ó wá parí súra yìí pé subihana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalina walhamdulillahi rabbil alamin. Sọfáàtì àyà yẹn ó wà nínú 82, 182. Káwá padà sókè kúlílẹ̀ alhamdulillahi, sọ pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run nínú súrátù Namuli, wasalamun aláfíà Ọlọ́run ala ibadi alladhina istafa, kó máa bá àwọn ẹrúsìn rẹ̀ tọ́lọ́ ń sàlẹ́sà. Ádámà ṣe pẹ̀lú àwọn tó sàlẹ́sà. Wa ala ibadi Allahu khairun amma yushrikun. Ṣọlọ́n kọ́ ló wá lóore ju gbogbo nǹkan mi tí wọ́n ń pè lọ́lọ́run lọ ni. Eléyìí náà ìwọ náà dàárò lọ́dọ̀ ara rẹ pé mẹ́ni huwa Adam, ta ni Adam, ta ni Adam, mẹ́ni huwa Adam. Pẹ̀lú gbogbo ń ta kálẹ̀ tálùkùránì sọ yìí, Àwùwà nàbí yún rọ̀ṣúlù, bó pè lánàbì ànábì ni, bó pè ní rọ̀ṣúlù rọ̀ṣúlù ni, bó ní kì í ṣànábì lọ́dọ̀ tiẹ̀ mọ́kìfù ẹni, bó ní kì í ṣòjíṣẹ́ lọ́dọ̀ tiẹ̀ mọ́kìfù ẹni. Kò yẹ kò ní mú wàhálà dání rárá. Àmọ́ nísìnyí á ṣí ojú òpó lẹ̀, tá a bá ti wá ṣí, ìwọ náà wá mú wá pé kí la fẹ́ pé Adam, ká pé léèyàn lásán tàbí ká gbà pa nábì òjíṣẹ́ ni, torí ara ti sọ ànábì sọ pé nàbí yún mukallamun, ànábì tọ́lọ́hun ń bá sọ̀rọ̀. Àmọ́ pẹ̀lú àwọn taari kódà òjíṣẹ́ Ọlọ́run ni, ó kúrò lánàbì nìkan, torí pé a ti rá àwọn àyà kan tó ní wà min ummatin, àwọn Ọlọ́run ò dá ìjọ kan illa khala fiha nadhirun, àfi kárólùkì lọ́mẹ́, walikulli qawmin hadin, kò sí ìran kan tá a dá tí ò ní sí ẹni tí ó mọ̀ fi wọ́n mọ̀nà. Ta ló ń fa àwọn ọmọ Ádámà mọ̀nà? Fadilatu Sheikh Ridwanullah Aborele Ibrahim, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín, jazakumullahu khair. Àwọn tí bí wọn láníyàn rí kan báyìí, àwọn sì fẹ́ràn ẹ̀kọ́ kọjá wípé kí la fẹ́ fi destroy lágbájá, destroyer làwọn. Ọlọ́mọdé ṣe wá ní destroyer, èèyàn sì lè jẹ́ destroyer láyé kọ́lọ́mọ destroyer lálùkìyàmà, ọlọ́mọ destroyer oníkálukú wa. Masha Allahu ta'ala, bá mi kàn ọ́ra fi ádámọ̀ sí díẹ̀ káwá gbà pé wọlé níwọ̀n bá. Dákun dákun kí n fi mọ́ mi. Quran ìwé ńlá ni o. Àmì ya Allah, ajá àbí kẹrí bí. Jazakumullahu fàdúrà yín, Ọlọ́run bá mi gbàdúrà sí yín náà. Labbaika the Christ. Ìbànújẹ́ fún àwọn ọ̀tá. Bàbá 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 tó kó bànújẹ́ bá wọn, tí ò jẹ́ káwọn ọ̀tá rórun sùn. Ọ̀tá ò ní rórun sùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ó máa dààmú lókè, wọ́n ó máa dààmú lọ́lẹ̀ náà ni. Ọlọ́run sì máa bá wa gbé yín ga. Aláàjì tuntun, Hájì Abdulwasi Sanusi, Ọlọ́run níjó bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ dá kínní ẹ̀ wálẹ̀. Jazakumullahu khair. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wa. Lọ́dọ̀ la ilaha illallah. Gbogbo àwọn èèyàn wa, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Insha Allahu ta'ala, ojú òpó wà ṣíṣí. A lè pè ní direct call, a sì lè pè ní WhatsApp. That is +23499941234. Kọ́lọ̀ kó ṣíjú àánú wa. Àfáwà Yusuf Muhammad Sọ̀lì, ẹ ṣé gan. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Lọ́dọ̀ la ilaha illallah. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bákan náà, àfáwà Sanusi, Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín. Alhaji Almaruf Ọlámilékan, bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Sheikhani Abu Dayani délé, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín bàjẹ́ láéláé. Ìṣọ̀lá Adékúnlé, bá wa ṣàánú yín. Ustaz Jamiu Adégúnwà, Labaika the Christ, ọmọ ọlọ́sọ̀sà, Ọlọ́run ní jọ́ bàjẹ́. Ẹni táwọn èèyàn títí títí tì tọ́lọ́run ò ní ó ṣubú síbẹ̀síbẹ̀, ọ̀tá ò ní sinmi, ọ̀tá ò ní ní sinmi pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Abdulwahid Adébáyọ̀ Abdulhakeem Abdulkarim, bá mi ṣíjú àánú wòye. Ajá Àbíkẹ́rí mi, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Àfáwà Yusuf Muhammad Saleh, alhamdulilayi ala qubul islam, jazakumullahu khair. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Àfáwà Adínní Musti àgbọ́yé bàbá, Ọlọ́run dákun kò ní dàrú. Àyìnlá Àbú, bá mi ṣíjú àánú yín. Sheikh Ridwanullah Abọlọ́rẹ́ Ibrahim, Ọlọ́run dákun, àfáà tó ní àṣírí tó sì mọ àṣírí tọ́jú tó ń pè ní Islam yẹn. Àwọn àṣírí kan ń bẹ lọ́dọ̀ àfáà yìí, àfáà yìí sì tọ́jú ẹ̀wọ̀n mú jáde. Àfìgbà tí àwọn tọ́lọ ní muzabzabina bayna dhalika la ilaha illa wala ila tí wọ́n wá fúnra wọn tú làfáà ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde. Ní tí wọ́n pè, Ọlọ́run bá mi ṣíjú àánú wòye kó ṣe dáadáa fún yín. Àfáà wa Ìṣọ̀lá Adékúnlé, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wòye o, bá wa ṣe dáadáa fún yín o. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bákan náà, Shakiru ọdún ọdún owó Ọlálékan, Ọlọ́run níjó bàjẹ́. Adéyanjú Awẹ́lẹ́wà, bá wa ṣíjú àánú wòye. Àyìnlá Adésànyà, Ọlọ́run níjó bàjẹ́. Misbawa Ayọ̀dé Awódélé Abdulhakeem Ẹniọlá, bá wa ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah. Kọlọ̀ bá wa ṣíjú àánú wòye. Sàyìndé Oníbùdó, Ọlọ́run níjó bàjẹ́. Oyèṣọlá Jámì, bá wa ṣíjú àánú wòye. Wàsíù Ọlánrewájú, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà, Ẹniọlá Abdulhakeem, bá wa ṣe dáadáa fún yín. Wàsíù Sáà, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé lọ́la Muhammad Karim sallallahu alayhi wa sallam. Ali Ọlátúndé Hakeem, ọlọ́ba ṣíjú àánú wẹ̀yìn náà. Àyìnlá Àbú, ọ̀rọ̀ yín ò ní dàrú o lọ́la la ilaha mr. Bákan náà, àfàwà Abẹ́mọ́ Ìwà gbóyè ọkùnrin mẹ́ta, Ọlọ́run níjó bàjẹ́ lọ́lọ́lá. Fata oníyèrè, Ọlọ́run níjẹ́ kọ́rọ̀ yín dàrú. Shuaib Ọláìdé, ọlọ́mọba wa ṣe dáadáa fẹ́yìn náà o lọ́lá Alukur'an. Balógun Nurudeen Akéwúlábí, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Níta ń retí náà, à ń retí àwa tá a bá fẹ́ pè torí pé a ti fẹ́ close ètò yìí. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. So ó dàbí pé kò sí ìpè. Ọlọ́run dákun ṣíjú àánú wa. Bàbá wa Mudirul Markaz, laqad ja'akum li ilafi inna atayna fataha, àlékún àlàáfíà ọlọ́mọba wa ṣe fún wa. Bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Lihilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل هو أبي الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ولا حول ولا قوة. السلام عليكم ورحمة الله.